Láyé láyé dà. Ayé wa ń fẹ́ lọ kò yé wa. Ayé lọ àwọn tán o.
Daddy, ẹ kò ṣe ní wọn sí. Ẹ wò, mo really enjoy ìdánilẹ́kọ̀ọ́ tí ṣe ní Bible study. In fact, ah, more anointing, Daddy.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sister, ṣe mọ̀ pé ẹni tó bá ń sin Ọlọ́run, a gbọ́dọ̀ máa sìn nípa ti ẹ̀mí àti ara. Torí Ọlọ́run fúnra ẹ̀mí ni.
Bẹ́ẹ̀ni sá.
So Holy Spirit ló ń direct wa.
Ah, Olúwa kú iṣẹ́ ìyanu sá.
Ẹ̀mí ló darí.
Olúwa kú iṣẹ́ ìyanu.
Mo fẹ́ jẹ́ kí ẹ fi kíní kan sọ́kàn. Gbogbo nǹkan tí mo sọ fún yín pátápátá nípa ọ̀rọ̀ àfẹ́sọ́nà tó ń bọ̀. Ẹ má fi ṣeré o.
Ah, Daddy.
Ẹ mú ní pàtàkì dáadáa.
Daddy, àbúrò lásán fún ọmọlúwàbí tí bá dé máa dòdì òdì sá. Ẹ rántí adúrú orúkọ ọkùnrin tí mo mú wá síwájú yín ni Kẹ́mi mímọ́ tó bá mi yọ Lákúnlé kúrò láàárín wọn pé òun ni kí n fẹ́.
Bẹ́ẹ̀.
Èmi náà gbọ́dọ̀ ṣe yẹ. Ẹ wo ètò tí ń lọ lórí ẹ̀sà, màá máa jẹ́ kí ẹ máa gbọ́ bá ṣe ń ṣe.
Sùwàlà. Wọn náà fún ọmọjọ́ kò ní sílé náà kankan lágbára.
Àmín. Àmín Jésù.
Èèyàn bí èṣù èṣù kíyàn tó bá fẹ́ wà rìn àfi bí àfi dú ní ọjọ́ tó ní.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Kíní kan wá ṣe pàtàkì o. Ṣé mọ̀ pé bó ṣe máa ń dùn mọ́ Ọlọ́run pé kí ọkùnrin àti obìnrin kan jọ wà pọ̀ fẹ́ra wọn. Bẹ́ẹ̀ náà làwa ẹ̀dá ṣe gbọ́dọ̀ máa wà careful tó bá ti dọ̀rọ̀ ìgbéyàwó torí ohun ẹlẹ́gẹ́ ni. Owó tá à ń ná ó ti máa ń pọ̀ jù. Ẹ jọ̀ọ́, advice mi fún yín ni wípé kẹ́ ṣọ́ owó ná nígbà tí a bá fẹ́ ṣe ìgbéyàwó yín. Torí tí ẹ bá náwó tán ní ìgbéyàwó, tí ẹ bá bẹ̀rẹ̀ sí í gbé papọ̀, ẹ ní ìdówó àti maintain ara yín.
Bẹ́ẹ̀ni sá.
At least owó tí ẹ bá ná tó bá ṣẹ́kù, ẹ lè fi bẹ̀rẹ̀ business kan, ẹ lè fi sustain ara yín.
Bẹ́ẹ̀ni sá.
Ó ṣe pàtàkì bí mi ṣe rò nìyẹn.
Ah, Daddy, ìmọ̀ràn gidi lẹ̀ ń gbà wá yìí. In fact, bẹ́ẹ̀ ṣe sọ yìí gẹ́lẹ́ ni màá sọ fún Ọlákúnlé. Mo dey trust ẹ. Trust any decision tó bá make ṣá, máa jẹ́ kẹ́ ẹ gbọ́.
Ó dáa, á pẹ̀lú jẹ́ kí a gbàdúrà sí Ọlọ́run tó pọ̀ ní ipá àti
Àmín sá. Jésù.
àríwá àlá ọba tó pọ̀ ní agbára.
Kábíyèsí.
Àwa mọ ọ̀rẹ́ wọn sí ojú rẹ̀. A ní nǹkan tá a fẹ́ ṣe tó pọ̀ lójú. Olúwa, ìsinmi wọn.
Ó máa gbọ́ tẹnu ẹja.
Solomon, ìgbà tó ti wà ní báyìí. Jẹ́ n bèrè question kan lọ́wọ́ ẹ̀. Kí ni nǹkan tó wà nínú ẹ̀gbọ́n, kí ló fẹ́ ṣe?
Fọlákẹ́, Fọlákẹ́, mi ò nígbàgbọ́ pé Fọlákẹ́ lè ṣerú ilé fún mi náà. Fọlákẹ́ disappoint me gan. Èmi àti Fọlákẹ́ ti come a long way. Fọlákẹ́ wá ń sọ fún, I mean, mi mọ̀ o, mi mọ̀, mo ò lè forgive ẹ.
Solo, jọ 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 jọ, Solo, kò ń ṣèjọ Fọlákẹ́ o. Ẹjọ́ pásítọ̀ yẹn ni o. Ṣèbí pásítọ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Òun ló sọ Fọlákẹ́ pé èrè lè fẹ́ra yín.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Even kan sọ fún Fọlákẹ́ pé mi àti ẹ ò lè fẹ́ra wa, ṣé ó yẹ kó gbàgbọ́ níbi tá a ti bára wa dé? I mean, ẹni tó kọ́ níkà tó ṣe ìka wà nú ẹ̀ ni. Ó ti ń Fọlákẹ́ kó ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kó sọ pé òun ò ṣe mọ́ ni náà, ó fi ti pásítọ̀ kẹwọ́ ni. Ṣé jọ̀wọ́ torí Ọlọ́run yìí sábì mi wẹ̀ náà, ṣé mi ń lọ church tẹ́lẹ̀ ni? Ṣe bọ́rọ̀ Fọlákẹ́ ló mú mi dẹni tó ń lọ church? Ìgboro lèmi náà ó dẹ̀ mọ̀.
Ó ṣe orí sọ. Bọ̀ tó bá ti máa rí báyìí, o ní láti máa ronú. Kí ni problem ẹ̀? Striker ni ẹ. Wọ́n gbóró kó bọ́mọ lọ kó sọmọ lọ. Kí mo rí? Ó ní kó gbọ́ gbóró kó sọmọ lọ, o ní láti máa ronú ẹ̀.
Nǹkan tó yẹ ni pé o fall in love rí. Tó bá fall in love ni o ní máa sọ pé kí n wọ̀ gbòòrò kí n ṣọmọ lọ. I'm in love with Fọlákẹ́. I can't do without her.
Solo, wọ́n fall in love. Solo, wọ́n fall in love.
Yeah, man.
Ẹlẹ́tọ̀ 419. Wọ́n fall in love, Solo. Solo, wọ́n máa ń pè lágbẹ́ wà. Solo, Solo.
Doctor, kí ló dé tí ẹ̀ ń fi ọ̀rọ̀ ayé mi falẹ̀ báyìí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá solution sọ̀rọ̀ yìí. Kí ni èyí tí ń pẹ́?
Madam, to tell the truth, kò yé mi náà. I mean, tí n bá ní ó yé mi, mo parọ́ fún yín ni. Mo ti sá gbogbo nǹkan, gbogbo effort, gbogbo nǹkan tó yẹ kí n ṣe.
ni mo ti try lórí yín. But nígbà tí kò work out, kò yé mi fúnra mi.
Okay, màá tún implore yín náà ni pé kẹjọ kẹ́ tó bá mi intensify effort yín. Torí kò sí àgàn nínú Bíbélì. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ mi dàbí ti ìyá wa Anna rárá.
Madam, ẹ mọ tó máa ṣe fún mi. Tó bá di ọ̀túnla, ẹ padà wá. Màá tún try láti gbìyànjú àwọn nǹkan míì. Ah, but this time around, mo nígbàgbọ́ pé Ọlọ́run á fún wa ṣe.
Àmín, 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 àmín. Mo wá ń fi àsìkò yìí aṣọ yín pé tí Ọlọ́run bá lè lò yín fún mi, ah, doctor, máa surprise yín. Then níjọ́ tí máa ń ṣe testimony ní church, máa jẹ́ kí everybody mọ ipa tẹ́ kó lórí ọ̀rọ̀ ayé mi.
Kò tó yẹ. Madam, ibo ni ọkọ yín wà?
Hello, honey. Wọ́n okay. Ìgbà wo ló máa délé gan báyìí? Ẹ̀yin lálẹ́ yìí. Ẹ̀ mo ló máa wọlé. Okay. I love you too. Lákùnrin, ṣé o ò gbàgbé nǹkan tí mo sọ fún ẹ pé pásítọ̀ yẹn ni pé kó ṣe nípa tí business ti bí investment yẹn? O ò gbàgbé. I trust you. O ti ra ríǹgì yẹn. ₦100 million. Wow! Baby, ṣó possible ṣàpéyàn máa ríru ríǹgì yẹn tàyọ̀ dẹ̀ máa rí owó ní Nàìjíríà yẹn? Ó possible. Okay, love. All right, darling. Ìyanu á ṣẹlẹ̀. Agbára Ọlọ́run, agbára Ọlọ́run. Mo ti wà lórí bẹ́ẹ̀ni, mo fẹ́ sùn.
Ah, ó possible dáadáa. Possible. A lot of people ló máa ń ṣe business lẹ́yìn àbí ká pè ní investment tó máa fi ń tie owó down.
Bẹ́ẹ̀ni sir.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe. Ó kàn jẹ́ pé ètò owó tó wà lórí tí yẹn ó pọ̀ díẹ̀. Ṣùgbọ́n it could be done.
Ah, okay. Thank you very much, sir. Ẹ ìmọ̀ràn wo lẹ wá gbà wá lórí ẹ̀? Bá lè ṣe fẹ́ ká gbé gbà?
Go ahead. Sọ fún ọkọ ẹ pé kó send ẹ.
Okay.
Tó bá ti send ẹ, màá wish kí ẹ lè mú wá fún mi, kí n yà sí mọ́, kí n gbàdúrà sí dáadáa torí ọ̀pọ̀lọpọ̀ àwọn rings yìí, èṣù máa ń yà lò lóòrèkóòrè and kò ní dáa kí èèyàn wá marry tán kí wá gbé nǹkan tí ó dá sí ìgbésí ayé.
Okay. Bẹ́ẹ̀ni sir.
So ẹ jẹ́ kí a fi ọwọ́ Ọlọ́run kan náà.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you very much, Daddy.
All right, all right.
Ẹ kú gbogbo ìgbà mi. Ẹ wò ó, tí wọ́n pé tí n bá wá síbí báyìí, definitely, definitely. Lẹ́yìn Ọlọ́run, ọba tó wà lókè tèmi àti yín jọ ń sìn, ẹ̀yin lẹ kúkú mi kún.
Ah, Ọlọ́run ni ọba, òun dẹ̀ nìkan ló lágbára jù.
Bẹ́ẹ̀ni.
Ọba tó kù, àwọn lẹ́yìn ẹ̀ ló jẹ́.
Bẹ́ẹ̀ni sir. Ẹ kú iṣẹ́, Daddy.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Then ẹ jọ̀ọ́, ó wù mí kí n rí ọkọ yín kó tó di ọjọ́ ìgbéyàwó. Torí ká lè sọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin.
Okay, Daddy. Daddy, yẹn kì í ṣe problem, sir. In fact, he's coming in very, very soon. Ṣé this week or next week? Upper week. Ó máa dé ní upper week. Ó ní àwọn clients kan tó fẹ́ lọ rí l'Abuja.
Okay.
So nǹkan tí máa ṣe ni wípé màá make sure pé kó tó bẹ̀rẹ̀ gbogbo business trip and hustling and bustling ẹ̀, á kọ́kọ́ dé ọ̀dọ̀ yín, èmi àti àwárí yín.
Ẹ náà dá, ẹ ṣe gan.
Bẹ́ẹ̀ ni sir. Ẹ ṣé, mo dúpẹ́, Daddy.
Ẹ kú palẹ̀ mọ́.
Àbí Daddy.
Ó ga, Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe.
Ah, yes, sir. Mummy ńkọ́?
Ó lọ ṣe meeting pẹ̀lú àwọn pastors.
Okay.
Àwọn ló lọ.
Ṣé máa ń jíṣẹ́ mi fún ọ ṣáájú máa ń béèrè wọn ní gbogbo ìgbà?
Ah, of course.
Ṣé church ló ń lọ?
Bẹ́ẹ̀ni sir.
Bá a sọ fáwọn ẹgbẹ́ ẹ̀ tó kù pé tọ́nà kan tó ṣe tán kan tó dé. Mo fẹ́ rí wọn.
Ah, okay sir. Ẹ ṣé daddy. Sir, rí yín sùn.
All right.
Olúwa ṣàgbára lọ́tọ̀ sir.
Amen.
Fine waiting sir.
Amen.
Yes sir.
Amen. Thank you. God bless you.
Ó ní búburú ní gbogbo ọjọ́ ṣùgbọ́n.
Olúwa kí ni?
Ṣùgbọ́n wípé mo rán àbúrò Fọlákẹ́ sí Fọlákẹ́, I mean, ṣùgbọ́n pé kò dá àbúrò ẹ̀ lóhùn ṣá.
Ah, God.
Ṣùgbọ́n pé kò dá lóhùn. Ìwọ náà ó dùn ẹ̀ ó ṣe báyà bí. Kò dá àbúrò ẹ̀ lóhùn.
Tó ẹ kó bá nǹkan lọ́wọ́ dáadáa. Ṣé torí pé òun àbúrò Fọlákẹ́ sí Fọlákẹ́ ló ṣe pè mí ní pèjà àbáyẹ?
Exactly. Mo kò wò pé the only thing tí a tún lè ṣe as in another option ni pé kémi àti ẹ lọ síbẹ̀ ká lọ bẹ̀, because mo kò máa ń respect wọ dáadáa. Nǹkan tó bá lè mú ẹ tó fi dọ̀bálẹ̀ fún, ó máa mọ̀ pé kíní ẹ ní weight. So please, jọ̀wọ́ help me. You know, a friend in need is a friend indeed. Nǹkan tó bá ń disturb mi ó yẹ kó disturb wọn náà ni. Ìdí tí mo ṣe pè é nìyẹn.
Ah, mo ti yà wèrè. Sórí mo ti yà wèrè.
Ah, kí ló dé? Lórí pé mo ní problem, mo dẹ̀ ní kó wá assist me.
O ti ní skúṣì lórí. Ṣé o tó lórí ti lórí nǹkan torí nǹkan kékeré ló ṣe pè mí ní gbèjà àbáyé pé kí n máa bọ̀ nígbà yìí?
Stop it náà, ṣe máa pe ọ̀rọ̀ Fọlákẹ́ ní nǹkan kékeré, nǹkan tó mọ̀ yìí pé kò jẹ́ kí life mi ní meaning láti ìgbà tó ti kúrò ní life mi.
Jẹ́ kí sọ̀rọ̀ wọn fẹ́ sọ́dọ̀ tí kò bá kí n ṣe pé torí pé o jẹ́ ọ̀rẹ́ tí mo nífẹ̀ẹ́ sí àbí tí mo nífẹ̀ẹ́ tí mo fẹ́ràn tọkàntọkàn, ọdún onídùú àti àmọ́ lu apá jẹ́ta tàbí sọ fún ẹ. Wá ní sọ fún ẹ ẹ bá pè mí pé jà ẹ mọ́ tó tọ́ sí.
Má bínú, bó ṣe ká mi lára sí ni mo ṣe pé ẹ̀. I'm sorry, ṣé ká jọ lọ? Wọ́n náà, kí ló tó ṣe báyìí náà? I mean, kí lọ́wọ́jọ́ rẹ̀ fún? Well, kò sí bẹ́ẹ̀ anybody ṣe lè halẹ̀ mọ́ mi, it's either Fọlákẹ́ or nobody else.
Mo wá ní gbogbo báyìí. Wọ́n lè ṣe yàrá ìgbàgbọ́ báyìí.
Kí lè ń sọ yìí náà? Àìmọye ìkómọ tí a ti bá àwọn ará ìjọ ṣe. Ṣé àwa wá jẹ́ àtùpà tó ń taná rí ìdí ọmọ ẹlòmíràn tí kò lè rí ìdí ara ẹ̀ ni? Ojú tí ń tì mí, ẹ̀gàn yìí pọ̀. Ó pọ̀ láàrin ará, láàrin èrò, nínú ìjọ.
Wọ́n ní ṣé àsìkò Ọlọ́run ló jà jù. Ọlọ́run bá máa ṣàmì sí àdúrà wa, á ṣe àlè dálẹ́bi. Ẹ̀sìn kan ní pé secret. Ìgbàgbọ́ ló yẹ káwa dì mú ṣinṣin. Wọ́n máa ń gbàdúrà báyìí.
Ṣebí nínú Bíbélì náà láti rí kà wípé nígbà tí Pẹ̀nínà fi Hánà ṣe yẹ̀yẹ́ torí pé kò lóyún. Hánà wọ orí òkè lọ, ó kígbe kíkankíkan sí Ọlọ́run. Ọlọ́run sì gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀, ó fún Hánà lọ́mọ. Kí ló wá dé tó jẹ́ pé láti jọjọ́ yìí, tó jẹ́ pé ojoojúmọ́ ni mò ń sunkún tí mò ń kígbe Ọlọ́run tí mò ń gbàdúrà, mi tí ì rọ́mọ bímọ? Ẹ̀gàn yìí ti ń pọ̀, ojú ti ń tì mí.
Mọ́mí, kìíní kan ṣáà lè dá mi. Nípa tí Ọlọ́run èlógún tó ń sin Ọlọ́run tọkàntọkàn. Ṣé èmi mọ̀ dájú wípé àsìkò Ọlọ́run máa tó dé. Ṣùgbọ́n ní ìgbà tí a bá ń dúró dè, kí a má fi ìgbàgbọ́ wa rárẹ̀. Temptation lásán ni à ń gbàdúrà fáwọn aláìrọ́mọ. Ó wá jẹ́ pé àwa méjèèjì la ọmọ. Ó yẹ kó ti rí pé èṣù ló ń gbìmọ̀ àti ṣe nǹkan tí ìgbàgbọ́ wa máa fi wá ṣíkìn. Wọ́n á wà láàárín nígbà tí ìgbàgbọ́ yẹn àti ká dúró ṣinṣin. Nǹkan tó mi kàn mọ̀ ni pé tá a bá ti ń gbàdúrà, nǹkan tí dókítà náà bá wá sọ pé ká ṣe, ká ṣe.
Sọ ẹni dókítà tó fún mi.
Lọ́mọ pa ẹ̀.
Ẹ̀gbọ́n yìí tí ń Ìtìjú ti ń dé.
Tí àdúrà ò bá tó, oúnjẹ Ọlọ́run ọ̀la máa fún. Ṣe orí rẹ lórí wa, àwa ò ní.
Obìnrin kìtì láyé láyé dà. Ayé wa ń fẹ́ lọ kò yé wa.
Ṣọ́ àwọn tí UK yẹn tó máa bad kan ẹ̀, ọmọ máa gbé lu agan lálẹ́ mẹ́. Ọmọ bọ́sẹ̀ kan wà lè tí mi ẹ̀jẹ̀ pàdé, ayé ẹ̀ máa bàjẹ́ lálẹ́.
Ọ̀bọ ìwèrè ni ẹ ò ṣàfẹ́ change.
Àwọn ọmọ nǹkan táwọn ọmọ yẹn fẹ́ nìyẹn, ó ṣàmọ̀.
Àwọn tí omi rèé o, máa jẹ́ máa jẹ́ ẹkùn ọkọ̀ òkè ẹkùn ìwọ ò lè change tiẹ̀, ó ti dojo owó ìdàgbẹ́ tó ṣẹ̀ dé tiẹ̀.
Brother, my boss. Ẹ̀gbọ́n ojú ló dán ẹ̀.
Ẹ̀gbọ́n, gbogbo aráyé ló rú London yìí.
Ọlá Ọlọ́run.
Ọmọ lọ́gbọ̀n gangan ló jókòó yẹn.
Báwo ló gbẹ̀ náà? Ẹ kújọ mẹ́ta. Ó ga ọ, máa jẹ́ máa jẹ́. But jẹ́ mi, ṣé báwo ni ṣé ó gbẹ̀ ń dùn ṣé tí ẹ náà ti má lè sí báyìí?
Àfẹ́kẹ̀ ní Nàìjíríà yìí, nǹkan tí Nàìjíríà ń sọ, nǹkan tó wà lọ́wọ́ àwọn ọmọ yẹn ojú kọ́kọ́ wà kéèyàn sáré fún wọn nǹkan tó ń fẹ́ kán lè tún get out, brother.
Kí ló dé ìtumọ̀ yẹn?
Wọ́n ti bad jù.
Kọ́ fún ọkọ̀ tó ń fẹ́.
Ẹ̀gbọ́n nǹkan tó ní nǹkan tó ń fẹ́.
Ń gbọ́ máa jẹ́ gbọ́ngọ́.
Ẹ̀yin ṣàmọ̀ pé báwọn obìnrin ṣe wà wọ́n ṣe finú tọ́. Ṣé rí bí mi ṣe wà yìí o? Èmi ò ní 100% trust kankan fóbìnrin kankan.
Ha! Máa jẹ́.
Èmi ò lẹ́bí ṣe tán.
Oh, 100% trust fóbìnrin. Ẹ ṣe fi tèmi ṣe àríkọ́ṣe. Ẹ ṣe fi ti èmi ṣe àríkọ́gbọ́n. Téèyàn bá ń tọrọ ìyàwó ní ayé yìí, ìyàwó mi máa fi tọrọ ìyàwó. Téèyàn bá ń tọrọ ọmọ ní ayé yìí, ìyàwó mi máa fi tọrọ ọmọ. Kódà téèyàn bá ń tọrọ ìyá, ìyàwó mi máa fi tọrọ. Fọlákẹ́mi, ìyàwó tó fi ń ṣàdúrà fún ìyàwó ni. Kò yẹ, but àánú ni mo rí gbà. Àánú Ọlọ́run máa fi Fọlákẹ́mi ṣe àánú fún mi ni. So ẹ̀dẹ̀ tún máa wò ṣe pé mi pẹ́ kí tó má rìn sí mi ìfẹ́ kí tìyín náà tún dà bẹ́ẹ̀. Ẹ tètè ẹ wá nǹkan ṣe fún mọ́, ẹ wá nǹkan ṣe, trust ìyàwó ẹ, Ọlọ́run á dẹ̀ fún ẹ níyàwó tẹ̀ mí gbàdúrà fún ẹ.
Ẹ wo boss, nígbà tí agbọ́pẹ́ dé, ó ní àwọn mọ̀ nǹkan tá a gbọ́n gbà tẹ̀ dé, tá a wò gbà máa yá agbọ́ tó ní ẹ brother wa ò kún wa ring, diamond ring, pé ẹ̀dẹ̀ fẹ́ fún obìnrin,
Obìnrin
a wò pé a trust ní pé ẹ já ju gbogbo yẹn lọ, pé ẹ lè ever ṣe wẹ́ láéláé.
ọ̀gá ọ. Oh my God, ẹ dẹ̀ pé mi síta báyìí.
Fún ẹ̀dẹ̀ fún ẹ̀dẹ̀ fún fóbìnrin
Wo ẹ̀yin guys, ṣé mo kọ́là?
kò sí làǹbẹ̀. Ṣé bí mo sọ fún ẹ, àwọn èèyàn máa ṣe nìyẹn.
Mi ò kọ́là. Kò yẹ mi ò ń ṣàjàwó, mo já bàjẹ́bàjẹ́. Nǹkan tí kò yẹ yín, yẹ jẹ́ kó yẹ yín sí. Ṣé wọn pé nǹkan bí ọdún 3, 4, 5, 6 years ago máa ń kó mọ́tò wálé ni? Okay. But situation Nigeria ti change. Kò yẹ ń sìn, tó bá kó mọ́tò yẹn wálé ń sìn, àti clear gan ní airport gbèsè ni. Ṣó ti yẹ ń sìn? So ìdí nìyẹn tí mo ti wá wò pé kí kó invest lórí diamond ring tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. Diamond ring yẹn owó ńlá ni, but gbogbo owó mi lọ́hùn ni mo invest rẹ̀ láti lè fi kó wá sílé. You understand? Kò ibẹ̀ mọ̀ kọ́ yé lọ fún obìnrin ní diamond ring or something. No, no, I have my reason for that. Ṣó get ẹ̀ sìn? Bí ó bá ṣe tó bẹ́yà torí pé o ti mú fún pastor ní church nsìn, màá ti gbà nǹkan mi lọ́wọ́ ẹ̀ náà.
Pastor.
Yeah, yọkọ̀ ṣé wọn ọ̀rọ̀ ọmọbìnrin àti church, church, church. But very soon màá gbà nǹkan mi padà lọ́wọ́ ẹ̀ sìn. So owó mi ni, àágùn ojú mi ni, kò sí nǹkan kan. So owó ìtàn sọ lórí ẹ̀yìn yẹn má dá wọn lóhùn. Ìgbà tí nìkan làbí ṣe sọ lẹ́ẹ̀kan, gbàgbé ẹ̀jà rẹ̀. Ó ga jù máa jẹ́.
Ẹ̀gbọ́n, mo lè wait láti rí ring yẹn ṣá.
Okay, ẹ̀yin guys, kí ló máa mú tiẹ̀ kí ni ká ṣe fàájì?
Ẹ̀gbọ́n, ẹ wò, kẹ́ tó dé mi ti sọ àwọn tí London yẹn, ẹ̀kẹ́ ẹ̀jọ̀ ọmọ kọ́ àṣọ ìyàwó mi wà nílé.
Yé, mo láyọ̀ láti disappoint yín. Mi ì tí kẹ́rù mi dé, wọn ì tí gbé wa, but ẹ ká bọ̀tà.
Ẹ̀gbọ́n, ó yẹ gbá lọ ṣe fàájì.
Gbogbo fàájì ń ta máa rí máa rí. Let's go.
Ọmọ club la máa wọ̀ lọ lálẹ́ yìí o.
Ah, máa jẹ́ máa jẹ́ ẹkùn.
Madam, ṣé ẹ rí injection tí wọ́n fún yín?
Tó bá ti di exact 9 days, kí ẹ rí wípé ẹ̀yin àti ọkọ yín ẹ jọ ní àjọṣepọ̀.
Okay, doctor, ṣé ẹ̀yin assure mi pé this time around ọ̀rọ̀ mi máa já sí ayọ̀?
Ṣe rí àwa dókítà kan máa ń gbìyànjú ni. Ọlọ́run ọba nìkan ní oníṣègùn tó péye. But I'm very sure pé ṣe rí eléyìí máa ṣiṣẹ́ ní agbára Ọlọ́run.
Àmín. So after the ninth day, màá wá sọ́dọ̀ yín láti jẹ́ kí ẹ mọ̀ bí n bá ṣe feel.
Tẹ́ bá ti wá délé, ẹ bá mi jíṣẹ́ fún pásítọ̀ pé wọ́n ṣe ọjọ́ o. Ọlọ́run á túbọ̀ máa jẹ́wọ́ agbára nínú iṣẹ́ wọn.
Ẹ̀yin gan lẹ ṣe ju ẹ kú àdúró tì wá. Thank you very much.
Mọ́mì, ẹ máa kó àlejò mi.
Àlejò, Olúwa ló ṣe. Ẹ̀yin ò mọ̀ pé ẹ ti kúrò nínú àlejò ni. Ẹ ti dára wá nínú ilé yìí. Ẹ jẹ́ kí n sọ fún ọ̀pọ̀ èèyàn gan-an máa ń béèrè lọ́wọ́ mi níta pé ṣé àbúrò pásítọ̀ ni.
Ẹ wò, in fact, etí mi ti kún. Wọ́n ṣe máa ń bi èmi náà nígboro nìyẹn.
Star Fọlákẹ́,
Ah, daddy, ẹ rà sà.
ẹ dìde, ṣé ẹ bínú pé mo dá yín dúró?
Ẹ bínú kẹ̀ ẹ̀dá di nínú ilé mi. Ṣé mo ní yá wọn ṣe bí àlejò ni?
Rárá o, ìyẹn ò possible. Ẹ jẹ́ kí wá fún yín láyè báyìí. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ tètè tú ọkọ mi lẹ̀ kán lè wá jẹun.
Ah, mo ti gbọ́ mọ́ mi, ẹ má bínú.
Wọ́n ti láì pẹ́, mo mọ̀ ọ́ sílẹ̀.
Yes, sir.
Ẹ jẹ́ kí sista ríǹgì yín yẹn, ó wà òkè gan.
Sir.
Iye tí ọkọ yín pè á tó bẹ́ẹ̀, ó possible kó jù bẹ́ẹ̀ lọ. Ṣé wàá rí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ṣe pàtàkì kí wọ́n gbàdúrà sí dáadáa, kí wọ́n yà sí mọ́. Ṣùgbọ́n láti ṣọ́ra. Ìdílé yìí tí mo fi wò pé kí n bẹ̀rẹ̀ àwẹ̀ kan bí látọ̀la lọ. Ẹ gbàdúrà fún ọjọ́ 7 lórí ríǹgì yẹn. Torí àìmọye irú ríǹgì bẹ́ẹ̀ ti jẹ́ pé èṣù ń lò tó fi ń dálé lọ́pọ̀lọpọ̀ ìgbà. Tó jẹ́ pé àwọn tí wọ́n wà involved nípa ìbìkítà wọn àbí kọ́ má ṣàkíyèsí kankan rárá rárá, á lè ti dá nǹkan rú rẹpẹtẹ.
Kábíyèsí. Kábíyèsí.
So ẹ jẹ́ kí fọwọ́ Ọlọ́run kan.
Daddy, ẹ ṣé mo dúpẹ́. Ẹ wo mú àná ẹ ti daddy. Ọlọ́run á túbọ̀ máa ṣagbára yóò dọ̀tun. Ẹ pẹ́ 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 fún wa ní orúkọ Jésù. Ṣé wàá rí tí ìpè bá dún? Àti èmi àti mọ́mí àti gbogbo ìdílé yín, àti èmi àti gbogbo ìdílé mi, a ní fi lórí ibùsùn wọn ò ní wá wa tì. Ní agbára Ọlọ́run, a máa fi lórí ibùsùn jẹun. Agbára Ọlọ́run, ẹ ṣé daddy, mo dúpẹ́.
Ṣe
Ẹ ṣé gan sir.
ṣe rí ẹ̀ka àgbẹ̀yìn náà ní ìyá àdúrà.
Daddy, ẹ̀yin lẹ kọ́ wa.
Àbí àbí o lágbára lọ́wọ́ náà, ọkọ yín náà Ọlọ́run á fà wọ́n á di pásítọ̀.
Ẹ̀yin daddy, ẹ ní kí n tètè máa lọ o, kí n lè fún yín láyè kẹ́ lè jẹun yẹn.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé gan.
Yes sir, ó dà daddy, ẹ bá ń kí mọ́mì.
Ẹ dàbọ̀, àgbọ̀ dàbọ̀, pẹ̀lẹ́ ìjà.
Ẹ ṣé sir. Yes sir.
Ohun tí mo fi sọ́wọ́ ìwọ, gbogbo ìpinnu èṣù lórí ẹ̀ bá mi yẹ kúrò. Maleke potoromo sankalebo sentarababa la ketorobo sendarebo kakala níbo santa. Bàbá, bàbá, ẹ̀bẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí lórí òrùka yìí, lórí òrùka yìí, gbogbo ìgbìmọ̀ èṣù lórí ẹ̀ àdàrú.
Àmín Jésù.
Iná Olúwa ò dá a kọjá, ọwọ́ Olúwa ò dá a kọjá, ẹ̀mí mọ́ o, ẹ̀mí mímọ́ o.
Àmín Jésù. Àmín Jésù.
Yes God, yes Lord, o ṣé Jésù, o ṣé Jésù.
Yes, Lord.
Lórí ríǹgì yìí, wọ́n ní gbogbo àwọn ọ̀tá tó fẹ́ máa fi ibi iṣẹ́ ibùgbé láti máa tafà ìbànújẹ́, ìpayín keke sí ẹbí tó ní ríǹgì yìí. Wọ́n ní àyà ó sì pa àwọn àlejò, wọ́n á fi tójó ti bẹ̀rù sá kúrò ní kọ̀lọ̀fín wọn. Olúwa ò dá wọn rú níbikíbi tó máa wà.
Àmín Jésù.
Olúwa, gbogbo wọn tó máa wọ ríǹgì yìí ní ìgbésí ayé, Olúwa jẹ́ kí ó jẹ́ mímọ́.
Àmín.
Tí wọ́n bá ti ń wọ̀ sọ́wọ́ báyìí, Olúwa, ire ayọ̀ ọmọ jẹ́ kó máa tó wọn lọ́wọ́.
Àmín.
Kìtì láyé dẹ̀dà ń. Obìnrin kìtì láyé láyé dà.
Ó ti ṣe tán àbí ṣé nǹkan tó máa wọ̀ náà lélẹ̀? Ẹ̀ wọ́n mi tó simple, you like to be simple. Ó yá, jẹ́ àlọ́.
Mo ti sọ fún ẹ pé mi ì lọ sẹ́niwèé. Kí ló dé? Àǹtí ètí múlé ayé le kókókókó jù. Ṣé bí Jésù ṣe lè gba títí wọ́n gbà tán wà nílé ayé leléyìí?
Babes, gbogbo wa kọ́ la máa rí bákan náà náà. Àwọn ìbejì tó ń bí lọ́jọ́ kan náà gan, ìwà wọn yàtọ̀ síra wọn. Why you doing this now?
Ìgbà yẹn la máa débẹ̀ tán sìn. Náà máa wò mí látòrí dédòdò mi. Náà máa ní pẹ́pẹ́ sí nǹkan tí mo wọ̀ ò da. Èmi ò dẹ̀ fẹ́ wàhálà. Mi fẹ́ kó tún bú mi lé ní mi fẹ́ pín tẹ̀ fẹ́.
Ó ṣàrí nǹkan tèmi náà wọ̀. Bó ṣe pé nǹkan tí mo wọ̀ náà gbádùn bẹ́ẹ̀ yẹn náà bọ́ a máa ní sùúrù, wọn máa tó bá ti tó gbogbo ẹjọ́ tó fẹ́ tó tán, nǹkan tá fẹ́ gbà lọ́wọ́ wọn ló máa tà. Má bínú náà, bí mo dẹ̀ ń bẹ̀, mo dẹ̀ ń bẹ̀, kí ló ń ṣe tó ń ṣàkọ báyìí?
Ọlọ́run má yẹ kí sister ẹ̀ ní problem tó bá ṣe wedding tán.
Ah ah, babes, irú kí ni ìyẹn báyìí? Èwo ń tiẹ̀ pẹ̀lú problem? Ẹ leave that one now. No vex, já lọ.
Tó wọ́n máa lé ìyá ọkọ wọn. Wọ́n máa lé gbogbo àwọn àbúrò ọkọ wọn. Kò sẹ́nibọ̀dì tó máa láǹfààní àti wá sílé ọkọ wọn mọ́. Mo mọ nǹkan tí mò ń sọ.
Madam, má bínú. Kò tiẹ̀ sí mímọ̀ kí mi láìkì máa dárìn. Tó bá yẹ kí máa ń dárìn sí mi ni máa bẹ̀ bí mo ṣe ń bẹ̀ mi ń bẹ̀ bí pé kò mo fẹ́ tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ owó tèmi náà.
Ó dáa, tí n bá tiẹ̀ máa tẹ̀lé lọ, èmi ò wọlé o. Máa dúró síta ni.
Ẹ mi ò máa dúró síta. Tó bá dúró síta, ó ṣe ọ̀rẹ́ mi.
Máa dúró síta ni o. Bọ̀ kí n lọ change.
Ẹ pẹ̀ ṣé káwọn náà máa rojú péjọ náà máa rò.
Ah, ah, dear. Kí ló tó fi wá ń sọ̀rọ̀ báyìí?
Ọ̀ ọjà kò lè yẹ o, kò lè yẹ o. Ṣé mo fi gbogbo investment mi mo papọ̀ tí mo gbélé lọ́wọ́ yẹn? Ẹ́ ah, gbogbo owó tí mo make ní London ni mo kó papọ̀, mo dẹ̀ fi ra diamond ring yẹn, wọ́n lọ́wọ́ lọ́wọ́ yẹn náà.
I know.
Àwa wo tán, wọ́n lọ gbé fún pásítọ̀.
Ẹ sórí nǹkan tí pásítọ̀ mi ń ṣe sórí ríǹgì fáǹfààní mi àti ẹni o.
Orú àdúrà wo ni pásítọ̀ fi máa ṣe sórí ring?
Ó dà, kò ń ṣe àdúrà orí ríǹgì lásán, wọ́n tún fi àdúrà ìgbéyàwó tá fẹ́ ṣe wọ́n fi sí.
Really?
Yeah, what's the use ká ṣe wedding láàárín few days, few weeks, few months, few years, ó dàrú.
Obìnrin eléyìí ò ní dàrú.
Lágbára Ọlọ́run, kó má bàa dàrú náà ní gbogbo wàhálà tó ń ṣe.
Okay, no problem. Kó dé máa wò ó, kó máa wò ó.
Kí ni?
Closeness àárín ìwà àti pásítọ̀ ẹ̀ mú láìpẹ́ gan. You guys are so close.
Eh, no. He's an anointed man of God.
Really? Kó dé máa wo oríṣiríṣi rúmọ̀ làwọn tí ń gbé wá bá mi. Wọ́n ní ìyàwó mi pé ìwọ àti pásítọ̀ ẹ̀ ń dé jára yín.
Bó ṣe máa ń ṣe nìyẹn. Àwọn aláìmọ̀kànmọ̀kàn. Etí tèmi gan ti kún ní gbòòrò.
Really?
Ẹ now.
Anyway, I trust my babe. Mo mọ̀ pé ò lè ṣòro ẹ̀ láéláé fún mi.
Aláìlá.
Láéláé, láéláé.
Kúnlé, in fact, that man of God, ó yẹ kó máa bọ wọ́n ni o.
Why?
Without him, kò sí gbogbo I'm plan wedding èmi àti àpàdé ra wa fẹ́ra wa.
Pastor, ìbá o. Mo júbà fún pastor.
Ọlọ́run nìkan júbà fún ó dé ní nígbà tó ní lọ church déédéé.
Okay. No problem, no problem, no problem. Okay, ìgbà wo ló máa wá lọ ra gbogbo wọn kí ni wedding preparation yẹn?
Nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí pé tí n bá kúrò níbi báyìí sí, mo lọ prayer meeting. And alẹ́ a máa ṣe vigil. So tó bá dọ̀là, tí má ti sùn, tí má ti jí bí ọ̀sán ọ̀la,
So omi kò ní sun lé alẹ́. Church again?
mo lọ vigil.
Okay, I'm gonna surprise you.
What?
Mẹ̀pọ̀ lè o lè tí nǹkan o tẹ̀lé get it láéláé.
Kí ni?
I'm taking you to the church.
Irọ́ ni.
I promise you that. Kò lè máa bí mi ṣe dùn tó lé ní yìí ni. I will take you there.
Ọ̀rẹ́ ẹja lọ, I have just 5 minutes.
Fiancé. I'll go and drop you. Let's go. Come on. Yeah. I dey surprise me lẹ́yìn.
Wọ́n gbé báàgì mi.
And the town's the big Lord.
Báwo ló ṣe ń ṣe báyìí?
Rọ́mọ.
Báwo ló ṣe ń ṣe báyìí? Nígbà tó ń ṣe yẹn ò lè ṣe náà.
Kí ni kò ní ṣeé ṣe? Ṣé ẹ fẹ́ sọ pé ti gba pé ní ló pé ninth day ni? Yeah. Àti mo gba injection. Àbí?
Wọ́n ti gbé lọ́tọ̀ sọ pé ká kí màá tẹ́jọ́ lájọṣepọ̀.
Yes.
But mi ò mọ̀ pé kò possible nínú náà.
Ah. Ká má rí ní Paul wí. Ẹ wò, eléyìí ti di dandan o. Kí ni ká ti gbọ́ pé ẹ̀yin tẹ̀ ń tí torí ọmọ ìlú mi gbà àdúrà gbàwẹ̀ wà ní pé ẹ wá pa family issue tiyín tì ní o, kò possible. A máa ṣe léyìí ni.
Ṣé mo pé inú ìrìn láti ti gbà wẹ̀ tí ń gbà láti jọ yìí? So jẹ́ kó dàrú ọ̀la.
Jésù mi, Jésù mi, Jésù mi, má jẹ́ n ṣorí burúkú. Ẹlẹ́dàá mi, má jẹ́ n ṣorí burúkú. Orí mi, má jẹ́ orí burúkú.
Ẹ ẹ ní sùúrù. Wọ́n máa sọ̀rọ̀ ní burúkú ní ìgbé. Orí ayọ̀, orí ayọ̀ yẹ kó máa jáde lẹ́nu wa. Orí ayọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, irú ayọ̀ yẹn gangan náà dẹ̀ ní kẹ́ jẹ́ ká gbọ́ báyìí.
Má sọ̀rọ̀ jẹ́ kí mi lọ sí.
Irú ayọ̀ yẹn ní kẹ́ ẹ ní lọ bí ní kí ẹ lọ bí kankan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín. Àwọn èèyàn tí ń kùn níta, wọ́n ti ń sọ pé àbí àgàn ni àwọn pásítọ̀ wọn. Ìgbà tó yẹ pé láti jọjọ́ ẹ̀ àgbọ̀n kankan, kọ́rọ̀ wọn má dẹ̀ di ẹni tó ń torí ọmọ ẹlòmíì ṣe tó jẹ́ pé kò ráyè, kò rójú ráyè gbọ́ tí ẹ jọ̀ọ́.
Ẹ má jà ṣe gbogbo.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó yọ Ọlọ́run, ẹ jọ̀ọ́, mi lè gbà kẹ́ ẹ lọ́bì kankan. Mi lè gbà. Ilé ìdí dandan, ẹ jọ̀ọ́. Jésù tẹ̀ ń pè yín gbogbo náà fi bẹ̀yìn, ẹ wo nǹkan tá a ti ń lébọ̀ fún wọn Jésù wa tọ́lọ́ wa fẹ́ ṣe àṣepé ẹ̀ báyìí. Ẹ wo pé kò ní ṣe é ṣe yẹn, ẹ gbé tí ẹ jọ̀ọ́.
Ó yà mo ti gbọ́.
Yeah.
Àmọ́ ní sùúrù, gbàdúrà pé lẹ́yìn tí dọ́kítà ti sọ títí, àná gbọ́dọ̀ gbàdúrà Ọlọ́run ló ṣọmọ pé nǹkan tá a fẹ́ ṣe Ọlọ́run fọwọ́ sí.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọra yẹn. Ẹ try kẹ́ jẹ́ kó wà very brief.
Ọlọ́run ti gbọ́ ká tó sọ ṣùgbọ́n láti gbà. Ní agbára jẹ Jésù, bàbá wa àti Ọlọ́run, ọgbà tí ń bọ̀ rẹ̀ nínú ọ̀fẹ́. Yọ wá nínú wàhálà yìí.
Ah! Pastor! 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 Pastor!
Kí ló dé, kí ló fa gbogbo àwùjọ àwùjọ tẹ̀ ṣe látàrí? Ẹ jọ̀ọ́, why? Ṣé ẹ̀yin gbàgbé wípé ìbárí ayé iṣẹ́ tó ọ̀run ni? Àti wípé ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó fi dá yín lójú gbọ̀ngàn pé ẹ̀mí mímọ́ ló rán yín sí mi?
Lọ́sọ̀rọ̀ Ọlọ́run, ṣé èmi ló lo bra Solomon? Èmi mo ti di bra. Láti Solomon tà ní. Baby, nǹkan kan ló ti di bra Solomon. Fọlákẹ́, Fọlákẹ́, ṣé èmi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir, Sister Fọlákẹ́, please.
Mo máa fi sísá sọ̀rọ̀ ẹ̀.
Please, sir.
Báwo ló ṣe fẹ́ fúlò? Mo ti bọ́ sísá. Sísá Fọlákẹ́. Jọ mo bẹ̀ torí Ọlọ́run, ibo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Gbé ibi tèmi àti ẹ ti ń bára wa bọ̀, ibo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀ kankan? Láti tó tèmi àti ẹ ti ń fẹ́ra, o ò ṣe mí lọ́jọ́ kan rí. Pásítọ̀ ló máa wá dé, ló máa wá dájà nílẹ̀ sáré wa, jọ ṣọ́mọ̀ òun ní pásítọ̀ mi.
Ah! Please don't go there. Don't just go there. Ẹ jọ̀ọ́, ẹ àwọn yìí ṣe mí. Ẹ wọ Bíbélì wípé you shall know the truth and the truth shall set you free. Ayé ìgbà yẹn nìyẹn. Now I know the truth. Èmi ti gba òtítọ́. Òtítọ́ ti fún mi lómìnira. Ẹ Bíbélì, touch not my anointed and do my prophet no harm. Ẹ wá lanu gbàgbà ẹgbẹ́ kan táwọn wòlíì àti olùṣọ́ àgùntàn yìí. Iṣẹ́ Ọlọ́run lọ ṣe, Ọlọ́run gbọ̀ngàn lórí ọ̀rọ̀ ló gbé agbára lé wọn lọ́wọ́. Ẹ gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ kéékèèké o tí wọ́n fi Èlíṣà, wọ́n fi Èlíṣà tó fi ṣe yẹ̀yẹ́ ni. Ẹ̀rọ kan búburú jáde tí wọ́n jábọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ẹ àwọn yìí ṣe mí o.
Fọlákẹ́, kí báyìí ló sọ lórí báyìí, láì ṣí wò. Ní òótọ́ yẹ kí bàbá wà club, lọ́wọ́ bá sú sú ẹrú sú sú ẹrú lọ sí sọ báyìí lórí báyìí.
Ìgbà ìmọ̀ ní gbogbo yẹn. Ìgbà ìmọ̀ ni tí ọba ti gba Olúwa sí ìgbésí ayé rẹ̀, all things will pass away and everything will become new.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo rẹ̀ ti gbà, mo ti gbà, sí wàhálà. Àtiwọ́ àkọ́kọ́ tí o fẹ́ fẹ́, mo wish you ní happy marriage life in advance.
Oh, thank you very much. Ẹ ṣé, mo dúpẹ́ gan.
No wàhálà. Ẹ ìgbà wo ni wọ́n jù ní?
Ah, very soon.
Oh.
Very soon.
Nǹkan tó ṣẹlẹ̀ ló pé tí invitation card bá ti ready, I will try and get one across to you.
Ah, okay. Yes, wàhálà.
Okay, sir.
Happy married life in advance o.
Thank you.
In advance o.
Thank you. Thank you, sir. Ẹ lọ ní.
Ah.
Ẹ gbìyànjú láti máa wá sí church.
Jésù àwọn ará mi létí.
Ẹ̀mí mímọ́ ti ẹ̀wọ̀n lónìí. Nǹkan tó lè mú ẹ̀mí mímọ́ kó wọlé mi báyìí tó jókòó kalẹ̀ sínú ayé mi. Ó máa wọlé, ó máa jókòó kalẹ̀ sínú ayé mi.
All right, Fọlákẹ́, máa wọlé later.
Ẹ ṣé, ẹ ṣé, ó dàbọ̀. The peace of the Lord go with you.
Fọlákẹ́, èmi ló ṣe léyìí fún, èmi ló fi ráre. Ó mà ṣe o. Ẹni tó bá firú mi ráre, ó di dandan kóun náà ráre. Ẹni tó bá dánwò nǹkan tó dánwò yìí wò, kò ń ráyọ̀, kò ń rí dùnnú, ìbànújẹ́ ni tiẹ̀ máa jẹ́. Èyí tó ṣe fún mi yìí, máa jẹ́ kó mọ̀ wípé ó di dandan kó gé kàjẹ́.
And the town's the big Lord.
Baby. Oh, you can make up me fine.
Gidi gan.
Ah.
Àbúrò bó ṣe fine. Kí ni? Kí leléyìí? Kí ló ṣe fún ẹ? Wàláì kéèyàn ọmọ gangan ṣe àtọ̀. Mi ì tiẹ̀ lè patronize ẹ, Ọlọ́run má jẹ́. Kí ló ṣe fún ẹ?
Ah. Kí ló tó yẹn ń sọ̀rọ̀ báyìí? Gbogbo àwọn nǹkan tí girl máa ń lò, they are expensive products. Ó máa ń import ẹ̀ láti London ni. She doesn't use cheap things. Kí ló tó máa sọ pé lè yóò dà?
Kí ni? Gbogbo àwọn foundation, powder, eye pencil tó ń tà fún ẹ lówó iyebíye yẹn. Màá mú ẹ débi tèmi tí ń mú ti tèmi. Wàláì tàláì tèmi àti ẹ bá jọ lò ó, tájọ pé gbogbo ètò tá a pò tá a dé patí. Wọ́n á mú mi kán tó mú ẹ.
Ah, má sọ bẹ́ẹ̀. Èmi yóò lè reason tó ṣe lè mú ẹ̀kọ́ tó mú mi kò ń ṣe make up. Ó lè jẹ́ bí torí o slim, ó wà portable. Ló ti ń sọ bẹ́ẹ̀ yẹn?
Aside yẹn.
Mi ò like ẹ now.
Kí ni?
I think are good. Gbogbo nǹkan tí mò ń sọ yìí yẹn ni pé girl yìí òun ló máa bá mi ṣe make up lọ́jọ́ wedding àǹtí mi. Ah, táwọn èèyàn máa wò pé hey, ọmọ ti dé, ọmọ ti arrive. You get it?
Mi ní kó má ṣe é, ìwọ pé kó ṣe títí ẹ. Wàá fi bí ₦15,000 wàá fi pe make up. Èmi á lè lọ Sunday Bridge Ìkẹjà bí tó ti máa bẹ́ mi ṣe ti tèmi tí rí bèè. Ah, lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti kúrò mẹ́, wọ́n ti fà, wọ́n ti fà, wọ́n ti kọ̀ǹtọ̀, wọ́n ti ṣe gbogbo ẹ̀, á ti fà. Èmi gan lè ṣe fúnra mi.
Ìbò bíbí tèmi àti ti ń ṣọ̀rẹ́ náà, mo ti pa àwọn nǹkan kan díẹ̀ sí ẹ lára. Ó yẹ kí ìwọ náà ṣe máa ṣe nǹkan tó wà classy. Stop doing things that are cheap.
It's the same thing.
Which same thing? It's not the same thing.
Ṣebí same pencil tó máa lò fún eléyìí náà máa fi fa gbogbo eléyìí tó rà less expensive yẹn. It's the same thing, ọ̀rẹ́ mi. Báyìí kọ́ máa gbá wa 15,000 fún make up ti pọ̀ jù tó dẹ̀ ń ṣe London Bridge three bay. Má tẹ̀gùn, ọ̀rẹ́ mi. Ah, jẹ́ ká máa ṣe bó ṣe yẹ ká ṣe.
No, go. I don't do cheap. Whatever, I'm a big girl.
Áńgẹ́lì rẹ̀ lè jẹ́ wòlíì rẹ̀. Ó lè jẹ́ wòlíì rẹ̀. Áńgẹ́lì ẹ̀dá dẹ̀ǹbẹ̀dá rìnrìn àjò. Ọmọdé lọ́nà mi. Ojú oorun tẹ́ rí kò wú kọ́kọ́. Àsọtẹ́lẹ̀ ti dúró. Ọlọ́run ò ṣe é gbèjà. Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Àtẹ̀dí aláìgbọràn bomi ń gbóná.
But why in God's name ló máa mú ring kúrò nílé náà? Then ṣé o bá mi rí ring tí mo ń praise yẹn? Diamond ring yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká jà o. Kí ni nǹkan tó kàn mí pẹ̀lú ring? Ẹ ṣáà ti ṣe nǹkan tó ń rìn. Ẹ ti torí ring lásán lásán pẹ̀lú nǹkan tá a jọ wá.
Kí àwọn ibi tó sọ nǹkan nípa ìṣòjọra wọn ni? Ṣé mo ti bèèrè pé kí n má bínú? Pé abẹ́rẹ́ ìyá àgbàjọ ni alẹ́ tuntun ṣe bọ́dá máa ṣe. Àsìkò náà lójú náà, iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ ló fà á. Ẹ so ẹ̀dùn náà èèyàn kọ̀ wọlé ká.
Mi ò rí anybody tó wọlé jù.
Àlàáfíà fọdílé yìí o.
Àlàáfíà fẹ́ni tó ń bọ̀.
Ẹ ra sọ́ọ̀rì.
Yes, ẹ
Láti ara sà.
Báwo ni?
Adúpẹ́ sà.
Báwo ni?
Adúpẹ́ sà. Yes sà.
Ẹ ní ẹ kó wa.
Kánú daddy, ẹ ti gbàgbé mi sà. Ṣé bẹ́ẹ̀ lẹ ní pé kí n wá lè ní 12 o'clock kí n wá gba ring yẹn?
Ẹ so ìgbà tí mo lè ń kọjá lọ wá rí ní 11:55, nígbà 5 minutes péré náà ló kù ní kí n yà lọ́dọ̀ yín. Ẹ̀rọ pé má keep to time kí láì kéèyàn máa come late at all.
Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ring yẹn gangan báyìí kò wà. Mo ibi tí wà definite.
Ń fọ́ ojú pọ́n roro máma dí.
Ẹ̀gbọ́n, ó lóun ò rí kí ni mọ́.
Wọ́n tó sọ nìyẹn.
₦100 million. Ṣé ẹ̀gbọ́n wáìnì wa ni?
Ọmọ mo check date mi pé ní o ṣe April fool.
Mi ò wá ènìyàn. Mo ń sọ ẹ́ fún yín ló ṣẹlẹ̀ ni mo sọ fún yín. Ó lóun ò rí mọ́. Just like that.
Ẹ̀gbọ́n, ìwé mímọ́ gan ti sọ. Ó ní pé ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni.
Àfọlọ́run ọba nìkan ló pé o. All these so-called pastors, eh? But I don't just understand. Èmi ò believe anybody no more. I think bàbá pastor yẹn àti ìyàwó mi wọ́n play game ni. They are just trying to play game on each other. But màá prove it fún kọ́má rẹ̀. Ṣé màá lajú mi lẹ́rìí ìgbìmọ̀ lọ bẹ́ẹ̀? Kò possible. I'm not just playing. Gbogbo investment ní UK tí mo kó wá sí Nàìjà, ẹnìkan wá tún gbóhùn pastor ó pè kò possible, kò possible.
Ṣé rí pásítọ̀ yẹn? Mo ní pa fún yín kò ń ṣe pásítọ̀. Fake pastor ní Ọ̀gbẹ́ni. Àtijọ́ tó sọ pé òun gba ring, pé òun praise ring diamond ring, pé òun fẹ́ lé ẹ̀mí èṣù jáde nìyẹn. Mo ti wò. Pásítọ̀ yẹn dẹ̀ kó wá báyà sí ring yẹn. ₦100 million.
Just like that.
Ring ẹ̀mí èṣù.
Kò yé mi, ṣé òrùka tún jẹ́ nǹkan tó ń lé ẹ̀mí èṣù jáde lára ẹ̀? Ìyàwó mi ṣe lọ fún ní ring tó bá yẹ pé àjọmọ́ wọn ni. Àbí màjẹ́ àjọmọ́ wọn ni nàá. Ṣé olóhùn pásítọ̀ àbí kí ló pe rẹ̀? Kódà ó jẹ́ olùṣọ́ àgùntàn jù bẹ́ẹ̀ lọ. Abá mi bẹ́ẹ̀, èmi ní scarf of UK. Táyé ò mọ̀ mí gbòòrò London, ká máa sọ ní Nàìjíríà ní bíbá locality nílẹ̀ tíátíá ti tèmi lọ́bìnrin sí. Wá gbà ẹ fílẹ̀ o, nǹkan tí máa ṣe ó wà nù mí, ẹ máa rí. Ó bá mi ríǹgì yẹn, á pọ̀ jáde.
Òun jẹ́
Ṣé bẹ́ẹ̀ mi ẹ máa rí.
òun jẹ́ ẹnìkan la máa dáhùn ẹ̀ wá. Eléyìí ti kàn sáyẹn wa.
Ẹ fílẹ̀ kó mi àpọ̀, ó gbé mi àpọ̀.
Ibo lọ̀rọ̀ yìí dá lọ? Ibo lọ̀rọ̀ yìí rè? Ibo lọ̀rọ̀
Sista mi, ẹni tí ò bá gbọ́n làwẹ̀ ń gbó. ₦100 million diamond ring. Wow, that's a lot. Ó lè ní pásítọ̀ yìí o. Wọ́n tún wá rí irọ́ kankan pa wọ́n ní pé ring sọnù. Abájọ tó ti sọ pé ọkùnrin Solomon ò dáa, pé òun kú Lákúnlé gangan lọkùnrin tó yàn látọ̀run wá. It's so nice.
Bákan, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó sọ sí mi lẹ́nu buyọ̀ sí lọ. Mi ò ever believe in láyé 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 mi wípé Pastor Samuel wọ́n lè ṣe irú nǹkan báyìí fún mi. Bíbélì tó máa ní owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ ó rí sọ ọ́. Kò wá yé mi o. Bóyá pásítọ̀ yìí mọ̀ ọ́n mọ̀ ní kí Lákúnlé invest owó ẹ̀ kó ra ring yìí ni. Káwá mú fáwọn káwọn ṣe prayer fún. Ọ̀rọ̀ yóò yé mi rárá.
Ẹ má jẹ́ kó lọ báyìí. Tó bá lọ báyìí, á jẹ́ pé wọ́n fìgbà gbogbo ayé lójú ni. Owó yìí ò ṣòwò kékeré náà. Ibi tó bá jẹ́ pé mi ni màá fi SARS gbé pásítọ̀ ni o. Ọlọ́pàá ńlá tó bá gbé pásítọ̀ yẹn gan máa pity wọn. Within 3 days ring yẹn á jáde. Yes, because he's a thief, a big one.
Ẹni àmì ìfòróró yàn.
Touch not my anointing and do my prophet no harm. And do not my Ọlọ́run ṣe gbèjà àtúntò.
Ṣe gbà mí. Sister Fọlákẹ́, ṣé nítorí ring lásán ni lè ṣe wá distrust mi sìn mi ò jọ pásítọ̀ mọ́? Ẹ́ ó yẹ kó lè tó yìí.
Ẹ wọ ọlọ́pàá, ẹ jọ nítorí tí Ọlọ́run mo bẹ̀. Ẹ má jẹ́ kó fi màkàmákò àdẹ́sí, ẹ má jẹ́ kó fi rọ́ọ̀bù yìí o, ẹ má jẹ́ ṣiṣẹ́ ibo ṣe kẹ̀kẹ́ ṣe ni o. Ẹ jọ ṣẹlẹ̀ ní tẹ́lẹ̀ olè olè ọlọ́ṣàjágùdọ̀ olè olè ẹ bá ń bí bó ṣe jẹ́ pé àsìkò tí rídìí tèmi sọnù ní owó project church ló jáde.
Sister Fọlákẹ́.
Ee ee
Ẹ ayé mú ẹ ọ̀nà ní o, magician ẹ̀ ló lè bẹ̀rẹ̀ magic sí yàn kó lọ́nà tí mi o.
Alàgbà, mo rí pàgbàlagbà ní èèyàn Ọlọ́run dẹ̀ ní pẹ̀lú torí ẹ̀ là ṣe ọ̀fà lù yín rárá. So ẹ wá pọ́nra yín lé, ẹ rọra tẹ̀lé wa jẹ́jẹ́. Ẹ jọ, ẹ tẹ̀lé wa lérò. No, ẹ tẹ̀lé wa.
Má fara gbé mi o, má fara gbé mi o, má fara gbá mi o.
Obìnrin kìtì láyé dẹ̀dá. Obìnrin kìtì láyé dá. Obìnrin kìtì láyé dá. Ọlọ́run kò bọ́ síta kó wá wí. Ayé wa ń fẹ́ lọ kò yé wa. I wanna be like God. Ayé.
Ẹ̀yin odidi alàgbà àjọ tí gbogbo ayé ń rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Ẹ máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn èèyàn ní gbogbo ìgbà. Ṣó yẹ kó jẹ́rú yín la máa bá ń dirú wà báyìí? Ẹ máa ti gba tẹ́tí wá ń bí. Ọjọ́ kẹta yín rè. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́wọ́. Òrùka olórùka tó wọ́n tó yẹn ìbùlẹ̀ gbé sí.
Ọba, mo ti sọ fún yín, ẹ wò, mo fi orí ìjọ búra. Mi ò mọ bórúkà náà ṣe mú.
Yá a sórí ẹgbẹ́ yá a mo mọ ọdún yín dáadáa. Mi ò ṣẹ̀ṣẹ̀ máa ń lù kẹ́sì báyìí. Dájúdájú, o dọ́gbọ́n lọ tọ́jú òrùka yẹn. Ṣé o mọ̀ pé ẹ̀wọ̀n ló fi ń ṣeré? Ẹ̀wọ̀n sílẹ̀ ló lọ.
Ẹ wò, mi ò tó mi tọ́, mi ò mọ ọkọ̀. Àbí kí ló gbé ètò lọ́wọ́ lọ́wọ́? Èmi tí mo sì ṣe tọkàntọkàn.
Ẹ wò, tẹ bá tó pe Ọlọ́run sínú ọ̀rọ̀ tó wà nílẹ̀, má fi bàtà gbá yín lẹ́nu sìn.
Hey! Wonder shall never end. Ta lèèyàn fẹ́ fọkàn tán nílé ayé yìí gan-an? So pásítọ̀ òjíṣẹ́ Ọlọ́run tóun tún tètè bá wa communicate pẹ̀lú Ọlọ́run, òun náà ti sọ̀rọ̀ ẹ̀ di gbéwìrì.
Sórí mo ìwà ẹ̀, mo ti mọ̀ pé pásítọ̀ sista mi ní lọ́wọ́. Ṣé lójú ẹ̀ máa máa dán báyìí bí ojú olóńgbò tó máa máa fò fẹ̀rẹ̀ báyìí bí olè kẹ́tù. Owó ìdá mẹ́wàá chọ́ọ̀chì òtún tó wọ́n ná mọ́.
Ẹ jọ, ṣé kò máa rí di wedding sister lọ́wọ́ báyìí?
Ṣé pásítọ̀ tí ẹnìkan ló wà láyé ni? Tinú ṣé inú ẹ̀ máa dùn tí bá sọ fún yín pé irú pásítọ̀ yẹn ló so sísá mi àtọkọ wọn pọ̀. Inú wọn ṣé òun kẹ̀ òun bá wò.
Jọ, ṣó ṣáà ti jẹ́wọ́ ṣá?
Jẹ́wọ́ kẹ́ nǹkan tá a gbọ́ ni pé gbogbo ti ra mọ́tò ńlá tó tóbi bíi tó ń kọ́lé gangan lọ́wọ́ báyìí báyìí.
Lẹ́nu ìgbà tó ta ríǹgì náà.
Olówó ṣeun gbogbo tán, my sister.
Bàbá kírímìnà olè burúkú ni bọ̀bọ́ yẹn. Ó máa wù mí kí n fojú mi méjèèjì báyìí, kí n fi rí olórí burúkú, kí n fi rí kírímìnà olè gbéwìrì yẹn. Ó máa wù mí kí n rí.
Wọ́n ti ní wọn ní pé gbẹ́jọ́ ẹ̀ lọ court.
Good. Nǹkan tó fìtì irú olè bíi titi wọn báyìí, nǹkan tó fìtì wọn ni.
Mo ṣàmọ̀ pé ojú olè ọmọ ààrẹ ta very soon.
Ta lè nìyàn Ọlọ́run gan? Ọlọ́run kò ṣe gbìjà.
Ẹ ǹlẹ́ máa ń pẹ̀lẹ́. Sista Fọlákẹ́. Ẹ̀yin ni a wá rí. A ní pé nípa ọ̀rọ̀ case tó wà láàárín ẹ̀yin àti bọ̀dá mi, pé ká wá bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run, that if not for anything, pé kẹ́ jọ̀ọ́ kẹ́ bá wa dáríjì wọn, kẹ́ ro relationship tó wà láàárín family yín àti family wa. Ká má jẹ́ kí nǹkan kékeré báyìí, ká má jẹ́ kí ó da relationship tá ti build for years, ká má jẹ́ kó dàrú. Nítorí ẹ̀ la ṣe ní pé ká wá bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run mà.
Bẹ́ẹ̀ ni, wí a sọ̀rọ̀ tán, wàá sọ̀rọ̀ ṣẹ́kù, Olódùmarè adó tì yẹ.
Àmín.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ènìyàn ní nẹ́ni ní mùsàndómú kíkan.
Sista Fọlákẹ́, èmi gẹ́gẹ́ bí olórí afàdúrà jagun nínú ìjọ, àwọn ìjọ náà gbé mi dìde, wọ́n ní kí n tẹ̀lé wá kí wọ́n bá yín sọ̀rọ̀. Sista Fọlákẹ́, mo fi Olódùmarè mo ń bẹ̀ yín. Ṣé rí gbogbo nǹkan láyé yìí, ó fẹ́ kéèyàn ní sùúrù, nítorí pé ẹni tó bá ti jẹ́ tó ti di òpó Ọlọ́run ọba mú. Ah, Sista Fọlákẹ́, ó mà sàn o, ó mà sàn déèyàn di òpó Olódùmarè mú o. Olódùmarè tó ṣe èyí fún yín, tó gbé yín dépò tẹ́wà yìí, kò padà lẹ́yìn yín. Embarrassment ló jẹ́ fún ìjọ wa. Dáhùn akádáhùn èèyàn ká gbọ́ nígboro pé odidi pásítọ̀ ìjọ ti wá, àwọn ọlọ́pàá láti mọ́ police station. Gbogbo àwọn ará àdúgbò wa wò pé wọ́n ti mú pásítọ̀ wọn sí àtìmọ́lé, ní ó dìjẹ́ fi ọmọ ìjọ ló tún gbé pásítọ̀ látìmọ́lé. Ah, Sista Fọlákẹ́, mo fẹ́ kẹ́ ẹ ronú wò dáadáa. Ìbẹ̀rù Ọlọ́run ó ṣe pàtàkì jù. Ṣé ẹ rí ọ̀rọ̀ ayé bíntín èyí o, bíntín òun ni ọ̀rọ̀ ayé. Mo bẹ̀ yín àǹtí Fọlákẹ́, afẹ́kẹ́ jọ̀ọ́ àbí ìnáwó pásítọ̀ fi kílẹ̀ ti ṣe ríǹgì yìí, pásítọ̀ yín ń misplace ẹ̀yìn wọn tiẹ̀ rí pín tiẹ̀ mọ́ bí tóun tiẹ̀ fi ríǹgì nì sí mọ́. Àwọn ọmọ yín dédédé wọn àwọn wá ní olé títí wọn ẹ̀ rí. Jọ̀ọ́ Sista Fọlákẹ́, ẹ jẹ́ ká kí mo fẹ́ kẹ́ ẹ pe àwọn ọlọ́pàá dáhùn bá wa gbé pásítọ̀ wa wá sí ilé, dá mú egun òtòlò tó kínní, dá sẹ́tù ẹ̀ àmì kébìlì àbú Ọlọ́run èdè níyìn ẹ̀ nù.
Ìkà ni ẹ́.
Èmi
Ìkà ìkà lè ó lè jọ ní gbogbo yín.
Jésù.
Ìkà èmi náà ti mọ̀ gbígbà tó ń bẹ̀rẹ̀ sermon tiẹ̀. Ó kọ̀ pọ̀jù fún wèrè ìwọ láti interpret sermon tiẹ̀.
Sista Fọlákẹ́,
Wàá subtitle fún un. Olórí burúkú olòṣì ní àjírí yín ti tú. Ọlọ́run mi tí mò ń sìn tí kò ní fìgbà kan fi mí sílẹ̀, ó mọ máa tú àṣírí gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ṣé rí owó orí ìgè mi tẹ fẹ́ lò ẹ́ tẹ́ ti lò láti fi kọ́ ìjọ yín, ìjọ yẹn máa wó ni lágbára tògo ti Jésù Kristi. Ọlọ́run náà ti sọ, ó ní lékílé tó ń ò bá kọ́ wíwó ló máa wó lórúkọ Jésù Kristi.
Sista Fọlákẹ́,
Ṣé ní gbogbo ẹ̀yin áńgẹ́lì èṣù tẹ́ ẹ sọ̀kalẹ̀ ní end time yìí, gbogbo ẹ̀yin wòlíì èké tí ẹ sọ̀kalẹ̀ ní end time yìí, gbogbo ẹ̀yin ọmọ òkùnkùn tẹ́ darapọ̀ tẹ́ fi àwọ̀ ọmọ ìmọ́lẹ̀ tẹ́ fi ṣe játijàti káàkiri, àṣírí yìí máa tú ni bá ṣe pásítọ̀ ṣe tú.
Sista Fọlákẹ́,
Olórí yìí ló wà ní ẹ̀wọ̀n yẹn, ibẹ̀ ló máa kú sí ní agbára tògo ti Jésù Kristi kò ní bọ́nú ẹ̀.
Jésù,
Ní agbára ti ẹ̀mí mímọ́ tí mo ti àfitọ́ àjàbí tó bá yẹ pé mo ní Ọlọ́run náà yàtọ̀ sí Ọlọ́run ọba Jèhófà nìkan ló máa bọ́nú ẹ̀.
ó dà ní téyí.
Ẹ tẹ́tẹ́tẹ́ kí ni?
Ohun tí mò ń sọ ni pé ṣé ó lè tó yìí ni.
Sọ́lẹ̀ tó yìí, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Nígbà tí wo ò mọ what anything, ayé ẹ̀ máa bàjẹ́. Èmi náà ń fura alábàjọ alábàjọ ó ti tọ́ nǹkan, aṣọ máa ń tọ́ nǹkan lábàá sọ̀rọ̀ ní táàmù. Èmi náà máa kúnlẹ̀, máa kúnlẹ̀ bíi locust, máa kúnlẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá, máa kúnlẹ̀, máa kúnlẹ̀. Ee dáàdi mi o, mọ́mí mi olórí burúkú ìyàwó yẹn kò tó mi lọ́jọ́ orí o, mọ́mí o, mọ́mí o, mọ́mí o, ẹ̀ ní sórí yìí.
Sàní Sátánì. Àǹtí Fọlákẹ́, iṣẹ́ èṣù èyí Olódùmarè á bẹ́ṣù wí o, Olódùmarè á bẹ́ṣù wí o.
Àìṣù Ọlọ́run ti bá wí, Ọlọ́run ọba mi tí mi ń sìn tó ẹgbẹ́ ẹsẹ̀ méjèèjì, ẹsẹ̀ méjì báyìí mo fi máa kúnlẹ̀ ní gbogbo ìgbà tó dé mo dẹ̀ sí lójútó àti ní òdodo, ó ti ń bá mi bá èṣù wí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ee ẹ fẹ́ kí ọ̀tá yọ̀ mí, àbí ẹ fẹ́ kójú tì mí, kí Sólómọ̀ kó ṣẹ̀ sí mi, kó ṣe yẹ̀yẹ́ mi? Ọlọ́run ò ní fún yín ṣe. Alábàjọ pásítọ̀ mi ti wo súra Alákúnlé ni, èmi náà wá ń fura, mo wá ń flashback. Alábàjọ láti gbogbo orúkọ tí mo fún, ó ti mọ̀ pé Lákúnlé ọmọ yẹn ọmọ alálùbáríkà ló máa ṣoríire. Ó wá tàn nǹkan lọ́bọ̀kọ tèmi sọ̀rọ̀ kó lọ ta gbogbo property ẹ̀ kó ra ríǹgì. Ó ti mọ̀ pé tóun bá mú ríǹgì wá, EFCC ò lè tètè wùlí ẹ̀ ní airport, àbí orí sì láti DHL sí ló ṣe ní kàrà sínú ríǹgì. Àbí àṣírí yín ti tú o, àṣírí ọyìn ibi ò ní bò, ibẹ̀ lẹ́ máa kú sí. Ṣẹlẹ̀ yìí tẹ́ wá sí mi lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀ tẹ́ wá sí mi, tó bá bí yín re tí ọjọ́ tí wọ́n dá fún pásítọ̀ láti provide ríǹgì mi ẹ́ tó bá tó tí kò gbé ríǹgì yẹn sílẹ̀ ẹ́ gbogbo tẹ́jọ́ jẹ́ báyìí lẹ́ máa pọ̀ lẹ́ máa bì lórúkọ àti àṣẹ Jésù Kristi.
Sister Fọlákẹ́. Mo mọ̀ pé tí ẹ bá sọ̀rọ̀ síwájú báyìí lọ, ó wọ́ ọ̀tẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti rí bí ó ṣe máa rí.
Ẹ̀bẹ̀ náà la máa bẹ̀ yín. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Mo fi Jésù Kristi bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́ bá mi dáríjì ẹ̀gbọ́n mi, because wọ́n ní pé the only thing tí I can need from you tí wọ́n fi lè release wọn ni pé kẹ́kọ̀ọ́ sọ wípé okay o, ẹ ti withdraw case yẹn pé ẹ ṣẹjọ́ mọ́.
Ló bá tán.
Kò ní dáa fún ẹ. Iná mi mọ́ máa ju ẹ burúburú ni. Ẹnu burúkú tó fi ń sin èṣù tó wá mọ̀mọ́ tó fi ń pe orúkọ Ọlọ́run yẹn, orúkọ Ọlọ́run máa ju ẹ lẹ́nu ni. Bí Èlíṣà bí wọ́n ṣe sọ tó ní kí iná kó sọ̀kalẹ̀ látọ̀run tó sọ̀kalẹ̀ tó jó gbogbo àwọn ọmọ ogun bá ní orúkọ Jésù Kristi náà máa sọ̀kalẹ̀ ló máa jó ògbó yín ni. Gbogbo bàǹtẹ́ tẹ́ ẹ gbé wá kò ṣiṣẹ́.
Èmi
Gbogbo nǹkan tẹ́ ẹ tọ́ lá láti wá bá mi sọ̀rọ̀ kò ṣiṣẹ́. Òfò lẹ mú.
Jésù mi mo gbẹ́kẹ̀lé.
Ẹ bá Jésù tèmi pàdé, èmi ọmọ Jésù dúdú tẹ̀ ń gbé kiri o.
Jésù mi mo gbẹ́kẹ̀lé o.
Jésù ó yẹ jíjẹ́.
Sórí bẹ́ẹ̀, Ọlọ́run á san mi lẹ́san rí.
Àti lọ.
Torí Jésù mi mo ṣe wá bẹ́ẹ̀ sórí jẹ́ bẹ́ẹ̀ mo lè mọ̀ pé Ọlọ́run á san mí lẹ́san rí. Let's go. Wo ṣé o àti Fọlákẹ́, mo dúpẹ́ o.
Ẹ̀yin èèyàn burú. Gbẹ́gẹ́dẹ́ kúrò lẹ́mi, wọ́n ní dọ̀tí olè. Ọ̀lẹ́! Ọ̀lẹ́! Àwọn bàrà wo lórí burúkú olòṣẹ́ mi mímọ́ ṣàánú mi. Ọlọ́run ọba tí mi ń sìn tí kì í fi mí sílẹ̀. Mo ní àṣírí gbogbo wọn pátápátá kó má bò. Mo ní gbogbo ẹnikẹ́ni tó pawọ́pọ̀, tó tọ̀ nǹkan lá, tó gbé nǹkan wá, tó fẹ́ wá fi bá mi sọ̀rọ̀. Ó wọ ọ̀run sọ̀kalẹ̀, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀, ó yẹ ṣiṣẹ́ agbára. Olúwa bá mi tú wọn láṣìírí. Gbogbo pásítọ̀ èké, ìyàwó pásítọ̀ èké.
Ojú ohun tẹ́ rí kò wú koríko. Àsọtẹ́lẹ̀ ti dúró. Ọlọ́run ò ṣe é gbèjà.
Ọlọ́run, ọ̀rọ̀ yóò yé mi mọ́. Oníbèbí, ṣùgbọ́n pé àánú pásítọ̀ yìí ń ṣe mí gan báyìí.
Àánú báwo? Ẹ ló ń ṣàánú olè.
Olè.
Olè ni pásítọ̀ yẹn. Tẹ́yìn ò bá trust àǹtí Fọlákẹ́ ńkọ́?
Pé right ni ìyàwó mi ṣe.
Right ni.
Mo bọ́n ọlọ́pàá ṣe máa treat máa yẹn ní Elizabeth police station. Ìyá yẹn ti pọ̀ jù.
Pásítọ̀ yìí ta ring yẹn ni. Nǹkan tí mo mọ̀ for sure ni.
Ó ta ring.
Mi tí wọn láti lè wo máa tà. Ṣé
But ìyá tó ń jẹ yẹn ń kọ́ tó bá tà á.
ìyá kẹ. Ṣé bí ìyá tó ń ṣe fún yẹn, ó dà ẹkún ṣe fíìmù ni, kò jìyà rárá. Ọlọ́run. Ó mọ̀ pé ó ti tà á. Ó mọ̀ pé tó bá fà á títí, ẹ máa fòun sílẹ̀ ni. Tẹ́ bá wá fi sílẹ̀, ó mọ̀ pé òun tòṣì mọ́ láyé. Fámílì ọ̀rọ̀ lè jìyà mọ́. Kò tí jìyà rárá. Mo ní kò tí jìyà.
So ìlú ilé tó yìí.
Ìlú yìí jàgàjàgà gan-an.
But wo ọ̀rọ̀ yóò yé mi mọ́, kò yé mi, kò yé mi.
Ẹ̀gbọ́n wọn máa yé yín o.
I've got a lot of plans. But ọ̀rọ̀ ríǹgì ti bà everything jẹ́, ó ti dá everything rú fún mi. Wo, I'm fed up.
Kí la máa ṣe ń sìn? Ojú ẹ̀sìn pásítọ̀ yẹn ti ṣú ń sìn. Kó rọ̀ ló kù.
Ojú ẹ̀ tí ẹ̀ ń ṣú kọ́rọ̀ ló kù.
Ó máa tó rọ̀ tó máa ṣojú gbogbo wa.
Wàá gbọ́ tèmi. Èmi wò pé jẹ́ ń fìjà fọlọ́run bá jà, jẹ́ ń fọwọ́ lẹ́rọ̀ torí Ọlọ́run.
Ìjà fọlọ́run jà.
I'm just fed up. Ah, I'm fed up. Ó dì mí Ọlọ́run ìkórè yí gan á pa sí ìlú yìí Ọlọ́run. Ah, jẹ́ ń gbàgbé ẹ̀, jẹ́ ń gbàgbé ẹ̀, jẹ́ ń gbàgbé ẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ lè gbàgbé ring yẹn. Èmi ti believe pé ẹ máa ní pé ká gbé kún bẹ́ẹ̀ tó àwọn people yẹn bóyá wọn ò treat ẹ̀ tó. Tá bá gbé kún station tó wà yẹn, tá bá gbé lọ sí Màgàn ní Abẹ́òkúta, ṣebí tó bá hang ẹ̀ tó ń treat ẹ̀ dáadáa, ẹ̀gbọ́n kò lè ló 2 days tó máa fi jẹ́wọ́.
Wá ní pásítọ̀, ìránṣẹ́ Ọlọ́run.
Ní Màgàn, ẹ̀gbọ́n yẹn kípa àwọn SARS kẹ́ni, SARS ìjayà, SARS olówó. Tó bá treat ẹ̀ tán, ó máa jẹ́wọ́.
No, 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 no. Wo, you know what, you know what? Ẹ jẹ́ ń gbàgbé ẹ̀, jẹ́ mo sọ lẹ́ẹ̀kan, máa fìjà fọlọ́run bá jà. Ọlọ́run á jà fún mi. Just let go of it.
Ẹ̀gbọ́n ẹ̀ lè fílẹ̀ bẹ́ẹ̀. Mo rí pé ó ti ń pẹ́ lóyẹ kí mind yín ti rí bẹ́ẹ̀ yẹn. Ok, ẹ fún mi ní 24 hours, ó máa jẹ́wọ́.
I will let go of it. I will let go of it. Mi ì nẹ́mi wàhálà yẹn. Ṣùgbọ́n owó oníbèbí mi ì nẹ́mi ẹ̀ jẹ́ ń filẹ̀, jẹ́ ń filẹ̀ ó ṣe.
Ẹ̀gbọ́n.
Kúnlé, ìjà burúkú ni màá bá pásítọ̀ ìjà. Máa make sure pé mo wọ́n lọ sẹ́wọ̀n.
Ẹ wàá pásítọ̀ ẹ̀ sẹ́wọ̀n.
Olórí burúkú ni. Ṣé pásítọ̀ ìfẹ́ máa fi ọ̀rọ̀ oníyìí, ṣé fẹ́ máa fi ṣe ọ̀rọ̀ kèfèrí ni?
Ọ̀rọ̀ kẹfìrí bí ti báwo ni?
Ṣèbí Bíbélì ní pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, àwa la máa jogún ọ̀rọ̀ kèfèrí. Ó ní pé kó wọ́n lọ ilé pásítọ̀ yìí.
Ó wà náà.
Ìwọ bá wọ ilé ìdí máa jáde. Ó pe nímọ̀ àwọn ará Nàìjíríà bó mọ bá ṣe máa wùwà dáadáa. Nígbà tí wèrè ara rẹ̀ tó bá ṣàjẹ̀ sí court, tádájọ́ dájọ́ fún wípé ìsídà kó lọ sí ẹ̀wọ̀n gbére àbí kó provide range àbí value equivalent value range yẹn.
Wàá rí bí ìdíbà tí rígi jáde bí kówó jáde.
100 million.
₦100 million sọmọdé owó ni ní àsìkò táwa yìí.
Bí pásítọ̀ ẹ̀dá padà.
Alájà padà amọ́ra wa ní Nàìjíríà gbọ́n tí ara Nàìjíríà ò ní mọ̀.
Okay. But tó bá fojú inú wò dáadáa, mo ti ń pẹ́ ju Nàìjíríà tí mo wà yìí. Then business daddy tí mo filẹ̀ sọ̀hún, ọmọ tó wà in charge mo fi síbẹ̀ yẹn, mi ò trust wọn.
Èyí ta fẹ́ ń fàbọ̀ kò tó ìtókù. Few days péré ló kù ó wá tó dẹ́jọ́ fún wèrè ara ẹ̀.
Ká máa wò bọ̀ ṣá, because time ti ń lọ.
A ní o máa worry, God is in control.
Okay.
The anointing is working.
Anointing is working.
Lágbára tó kò ti
Ó ti work ni o, ó ti work ni time ń lọ.
Ó ti tú.
Mama di.
Kí ló ṣẹlẹ̀? Láti ìjọ tí mo pàdé àwọn ní church tí ń rìn, àṣé kò sí tó wọ̀ lọ́wọ́. Tèmítọ́pẹ́, ọ̀rọ̀ tí owó máa dálẹ̀, agbára owó fúnra ẹ̀ gan kò ní lè kà. Ṣùgbọ́n tí àgbàdo bá léwó, ṣó tọ́ sẹ́nu adìẹ láti sọ síta? Kí ló rí? Ṣèbí tí ìrẹsì bá ń pàkúta, kò tọ́ sẹ́nu oníbàárà.
Sórí orí Sister Fọlákẹ́ ti dàrú. Kí ló kọ́kọ́ mọ wí? Orí Sister Fọlákẹ́ ti dàrú. Tó bá jẹ́ pé ìlú àwọn gbogbogbò tí wọn kì í gbọ́, tí wọn kì í gbà, àwọn alákòótó lórí yẹn, òun ni máa fi mú pásítọ̀ yẹn.
Tèmítọ́pẹ́, tó bá jẹ́wọ́ náà, irú ìwà tí Sister Fọlákẹ́ wù yẹn nìwọ náà máa wù.
Dayọ̀, ṣó èso lóko fún un? Ó gbọ́ yìí tó sọ pé ring yẹn wọ̀ tí. Ṣó wàá dà kí pásítọ̀ máa sanra kó mọ òjò máa rí jù?
Tèmítọ́pẹ́, fi ọ̀rọ̀ pásítọ̀ lẹ̀.
Touch not my anointing and do my prophet no harm. And do not my.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́wọ́, níbo lẹ fi ring yìí sí?
Ṣẹlẹ̀ tó bá jẹ́ pé ẹ̀gbọ́n mi ni àbí bí family mi ni, a ti yọ yín kúrò nínú ìyà tó ń jẹ.
Because Sister Fọlákẹ́, wọ́n làwọn máa ń fa case dandandandandandan ní tẹ́ bá ti jẹ́wọ́. Tẹ́ bá ti lè mú ring yẹn lẹ́ báyìí, àwọn máa fa case lọ. Ṣé bí mo mọ̀ pé embarrassment lè sá fún. Àmọ́ tẹ́ bá ti fún àwa ní ring yẹn, a máa kó Sister Fọlákẹ́ kọ́ wá sign agreement pé à wá sọ pé pásítọ̀ ló mú kinní bọ̀, wọ́n lè parí case síbẹ̀ ló bá tán. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́wọ́.
Ìyà tá a fi ń jẹ yín gan, ó ti tó, ó ti sáwà kan fúnra wa.
Pastor, ó dàbí pé nǹkan kò yé yín. Tẹ́ ẹ bá mọ̀, in 3 days time, a máa transfer yín lọ sí court. Ṣé wá rí ibi tó wà burú sí jù ní pé tẹ́ bá ti dé court, wọ́n máa dájọ́ fún yín ni o. Ọ̀nà méjì ló pín sí. Ìsídà kan ní kó lọ pa yín, ìkan gé yín lórí, kán yìnbọn fún yín dànù, kán hang yín, àbí kán sọ yín sẹ́wọ̀n gbére káwọn ọjọ́ má rí yín mọ́ rárá. Kò sí nǹkan tí wọ́n lè ní kán ṣe fún yín. Nítorí ring tó ń gbé, kí lè lò kí lè ring ring onírìn? Kí ló dé tẹ̀wọ̀n ní ring yẹn kẹ̀ dá padà? Ẹ sọ ibi tó wà fáwa. Ṣé níta bá ti mọ ibi tó wà? A máa fi wọ́n lẹ̀. Ká dẹ̀ mú because Sister Fọlákẹ́ tó ní ring, without the ring, òun ṣe ń continue case o.
Àǹfààní kan péré ni mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi. Ẹ jọ̀ọ́, ṣé lè bá mi sọ fún àbúrò mi tó bá ti wá pé kó bá mi lọ gbé Bíbélì wá kí n máa kà á? Kò sí wàhálà, kò fẹ́ tọ́ mi kẹ́ fìyà jẹ mí. Ó yí Ọlọ́run, ó yí Ọlọ́run. Irú ẹ̀ ṣẹlẹ̀ sáwọn ọmọlẹ́yìn Jésù tó pọ̀ nínú Bíbélì, ṣùgbọ́n wọ́n fi adé ògo ṣeré jẹ. Bíbélì yẹn náà ní kẹ́kọ̀ọ́ sẹ́kùn wá fún mi ló bá tán.
Ẹ alàgbà, ṣe rí àti mú, oh sorry, ẹ má bínú, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣe rí àti mú báìbù yìí yẹn gan wá, ó simple gan.
Tábùrù yín bá ti wá, àwọn kó lọ mú wá. Ṣe tó wà very very important ni pé ẹ̀yẹ kò fún àwa ní ibi tí ring yẹn wà kẹ́ kó tán. Ìjọba Ọlọ́run ó bẹ̀ yín ni.
Ṣe rí Sister Fọlákẹ́, Kò sí gbogbo ọ̀nà táì tí gbà láti persuade ẹ̀, láti bẹ̀ ẹ́ pé kó tiẹ̀ lè gbàgbé nípa ẹ̀. Even gan ara àwọn àgbàlagbà sí wọn pé kán bẹ̀ wọ́n. But wọn ò gbà ó.
Wọ́n láwọn fẹ́ rí di end case yìí.
So now the ball is in your court. Ṣó ti yé yín sìn? Because wọ́n jẹ́ kó yé wa wípé ìwà tẹ́ ẹ hù, ìwà burúkú ni. Wọ́n ní ẹ̀ẹ́dẹ̀ ṣe máa ṣe irú ẹ̀ torí wọ́n ló lè ní wọ́n níbẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ṣó ti yé yín sìn? So á better kẹ́ jẹ́ ká mọ ibi tí ring yẹn wà, káwa gan lè help yín.
Ló bá tọ́. Ẹ ń sọ ẹ bẹ Sister Fọlákẹ́, wọn láwọn ọba.
So,
Ẹ dẹ̀ sọ fún wọn bí ẹ ṣe ń fi àjẹmí tó.
Of course.
Síbẹ̀ náà wọn láwọn ọba. So tọ́ba ti fi mí lẹ̀, gbé mi lọ sí kóòtù.
Ah, ẹ̀wọ̀n ni o.
Ẹ sí wàhálà. Ẹ ṣáà bá mi sọ fún àbúrò mi tó bá wà pé máa gbé Bíbélì mi kí lè máa kà. Ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun olú. Olúwa.
Àtẹ̀dí aláìgbọràn bomi ń gbóná.
This belongs to this house. Sister Deborah, but mo ti ní kẹ́ má sunkún mọ́ náà. Ẹ má ronú mọ́ torí Ọlọ́run.
Brother Súnkànmí, ọ̀túnla nílé ẹjọ́, kí la mọ̀ tó bá ti bẹ̀ jáde, kí la mọ̀?
Ẹ má sunkún mọ́. Ṣẹ́rí lágbára Ọlọ́run, nǹkan rere ló máa ti díẹ̀ yọ. Èmi nígbàgbọ́ pé ẹni tó bá gbọ́kàn lÓlúwa kò ní jogún òfo. Nípa ìfẹ́ olùgbàlà kedere, kò ní sí nǹkan kan. So ẹ má sunkún mọ́ torí Ọlọ́run. Ọ̀dọ̀ wọn náà ni mo ti ń bọ̀. Wọ́n ní pé there is a special Bible táwọn máa ń lò láti fi pray nínú room àwọn. Sọ ní ká bá wọn mú wá.
Ẹ mọ inú ilé, ẹ lọ wo ibi shelf, ibi orí shelf nínú ilé, ibẹ̀ ló wà.
Okay, but she promise me pé ẹni sunkún mọ́.
Mi sunkún ẹkún.
Is that a promise?
Nípa ìfẹ́ olùgbàlà yóò sì nǹkan.
Yóò Ẹ má sunkún ṣe gbọ́. I'll be right back.
Oh!
Òṣùwọ́n sọ pé ó wà nínú ibi drawer yìí.
Nípa ìfẹ́ Olúwa.
Sister Deborah. Sister Deborah, nígbà tí mo mú Bible tán, mo rí ring ní ẹ̀gbẹ́ kan níbi Bible. What is it? Kí ló dé?
Ibo lẹ ti mú ring?
Bá bí ṣe pick Bible ní ẹ̀gbẹ́ kan lẹ́lẹ́ mo ti rí.
Hey!
Kí ló ṣẹlẹ̀?
Hey! Hey!
Kí ló ṣẹlẹ̀?
Olúwo ṣé o.
Oh, àbí ring tá a wà lélẹ̀. Ah, thank you God, Olúwa ṣe o.
Olúwo Rere lolúwa, Olúwo
Jésù ṣe o. Thank you, Father. Thank you, God. Ọlọ́run ṣe o. Ṣé gbọ́? Ṣé nǹkan tí mo sọ fún yín? Má gbẹ́kẹ̀lé Olúwa mi jogún fún Ọlọ́run ṣe o, ṣe o, ṣe Ọlọ́run.
Ìwé mímọ́ tí fìdí ẹ̀ múlẹ̀. Ó ní búburú ní gbogbo ọjọ́ ṣùgbọ́n ká.
Sir? Yes, I mean, sir. Ẹ ti ní ríìgì tí wà lọ́wọ́ yín. Olúwa ṣe o! Hallelujah! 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 Ẹ má bínú sir, ẹ má bínú sir. Ẹ̀hẹ́n. Okay sir, okay sir.
Ẹ ṣé, mo dúpẹ́ sá, ẹ ṣé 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 sá. Ẹ máa pè yín, á arrange bá ṣe máa gbà. Ẹ ṣé, mo dúpẹ́.
Sísá mi sọ̀rọ̀.
Ah! Olúwo ṣe wọ́n ti rí ríǹgì. Mo sọ fún yín.
Àwọn SARS mo powerful but tó bá tọ́jú ọmọ náà, á gbé nǹkan tí ò jẹ́ wọn àpọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ayérayé o, ẹ̀mí mímọ́ ṣeun, ọba àwọn ọba ò ṣeun, Olúwa mo dúpẹ́, mo yìn ẹ́ lógo, kábí yín ò sí elétí ìgbáròyé gbanigbani lọ́dọ̀ òkúlẹ̀ kábíyèsí Ọlọ́run yanu o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Sísá mi, sọ fún yín.
Ẹ wípé mo SARS, olórí burúkú ọbẹ̀ ló SARS.
Sísá mi, kò sẹ́ni tí ò bẹ̀rù SARS o. Ọ̀rẹ́ mi lọ́jọ́ kan báyìí tó gbé báyìí, nǹkan tí ò jẹ́ ó pọ̀ ni. Mo sọ fún yín, SARS, they are powerful.
Aṣíwèrè ni Samuel, aṣọ lè ní lóòótọ́, ó lè ní o.
So pastor lè confess.
Olórí mọ́tò tó ti ń jalè, olúwo ṣe yẹ pé kúnlẹ̀ ti sọ fún
Wọ́n ní láti gbọ́. Thank God, Olúwa ṣeun.
Olúwa ṣeun, ó ṣeun bàbá, bàbá ó máa ṣe é, Jésù ó ṣe, Ọlọ́run mi ó ṣeun, bàbá ẹ ṣé o, ó ṣeun bàbá, Ọlọ́run mi, bàbá ó máa ṣe é, Jésù ó ṣeun, Ọlọ́run mi ó ṣe, bàbá ó ti rí ríìgì wá o, olórí burúkú ti gbé ríìgì sílẹ̀ o.
Sísá mi, ẹ láìkí owó.
Okay, dear, okay, honey. Wọ́n ti ní ká wá gbà any day, bẹ́ẹ̀ ni. All right, okay, I love you too. Okay dear. Ah!
Sísá mi, ọ̀rọ̀ yé mi o.
Àbúrò mi, àbúrò mi, àwọn sáà sì ń ṣiṣẹ́.
Ẹ́ wọ́n ń ṣiṣẹ́.
Wàláhì ṣọ́ọ̀ṣì wọn ló yẹ kí n máa lọ.
Kí ló dé?
Ọlọ́run gangan o. Ta lè nìyàn Ọlọ́run kó bọ́ sí ìta kó wá.
Ah, olórí.
Ṣé kò rẹ̀ pọ̀ jù náà?
Omi wà ókè rárá náà.
Báwo wá ní ọ̀rọ̀ ti ìyàwó yín báyìí?
Ah, ọ̀rọ̀ tó bí èèyàn. Ọ̀sẹ̀ mọ́ sí máa ń yà mí lẹ́nu bẹ́ẹ̀. Gbogbo hospital wa ta ni mo ti gbé Fọlákẹ́mi dé o. Wọn ò rí solution sí problem yẹn. They were just telling me pé wọn ò mọ̀ nǹkan tó ń ṣe é. Can you imagine? Wọn ò mọ̀ nǹkan tó ń ṣe Fọlákẹ́mi. Tani mo ṣe? Ah, ó sú mi, but personal doctor mi. Ṣùgbọ́n kò lè parọ́ fún mi, mo ti ń lọ sí ojú tó yẹ ti pẹ́. Òun ló wá já mi sí o. Ọ̀rọ̀ Fọlákẹ́mi ṣojú lásán.
Ojú lásán,
Ó ní mo láti tẹsẹ̀ lébọ̀ ni.
ẹsẹ̀ ilé.
Can you imagine that? Kémi tọwọ́ lébọ̀.
Ẹ tó bá rí bẹ́ẹ̀ boss, ẹ ṣe yẹ ká gbé wọn lọ sí church.
Church.
Yeah.
Fọlákẹ́mi àti pásítọ̀ ti jà náà.
Kò ń ṣe ọ̀dọ̀ pásítọ̀ yẹn, wọ́n mean another church.
Oh my God, church.
Tá bá ní pé ká wo ẹ̀mí yẹn lọ, ẹ rí i pé bóyá ìgbà tí a ti rí link yẹn ni ìyàwó yín ti sick.
Kò ní gbàgbé fún mi. Èmi náà rò bẹ́ẹ̀. Àti bàtà ti rí ríǹgì yẹn. Ṣé wọn pé Fọlákẹ́mi ò bá pásítọ̀ yẹn sọ̀rọ̀ mọ́? Kò pẹ́ náà la rí ríǹgì. Àti ìgbà tó ti rí ríǹgì yẹn tí mi náà ti rí báyìí ni wàhálà dé báyàwó mi.
Tó bá rí bẹ́ẹ̀ boss, mo bá ní pé ká fi ti Yorùbá ṣe o, tó ní ká pe wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ ká rọ́nà lọ. Ẹ ṣe ká lọ bẹ pásítọ̀ yẹn.
Ẹ́ ajá mi fẹ́ para sí díẹ̀ díẹ̀ nìyẹn.
Ah, no, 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 boss. Ẹ mọ̀ pé àwọn àgbà náà ló tún sọ, wọ́n ní èso ẹni báyìí, òun ló máa ń kí ọwọ́ yàn bọ epo.
Iṣu ẹni ń tọwọ́ ẹni gbé po. Okay, do what you guys want. Màá lọ bá màá bẹ̀ I will go there personally. Ọ̀gbọ́n ní báwo máa ṣe máa ṣe.
Ẹ ṣe gan boss, ẹ ṣe boss.
Thank you so much.
Fún àǹfààní àwa náà ni.
Ó ṣe lọ, ó ṣe, ó ṣe.
Báwo wà ní báwo lẹ ṣe báwo ní jíjẹ mímu ṣé
Omi tí ẹnu mi ò ti ẹnu oúnjẹ láti jọ yìí, mi ò okay. Bí mọ wàhálà mi ti àkúrà mi sí Nàìjíríà yìí máa gbà tí mọ.
oríṣẹ́ yìí pẹ̀lú àwọn wàhálà lọ́wọ́ rẹ̀?
Ọmọ rẹ̀ máa dé ọ̀rẹ́ sọ, ọba ń bẹ̀yẹn.
Lọ̀rọ̀ yìí dẹ̀ ń rẹ̀ níbo ló ń lọ nù.
Ta ni mo ṣe? Irú àdánwò ikọ́ mi. Ẹ pẹ̀lẹ́, ayé mà níkà o. Tí wedding yín dẹ̀ kù díẹ̀. Sísá mi, kí làmọ̀ tó fẹ́ ṣe báyìí? Ṣé ká lọ operate ẹ̀ ni?
Láìtàn, ṣé wo gbogbo tó ṣẹlẹ̀ sí Dr. Ṣẹ́gun ni?
Tó Ṣẹ́gun, ṣebí dókítà tó máa ń treat yín ni.
Dr. Ṣẹ́gun ṣe gbé mi wọ tíátà tí wọ́n prepare láti operate mi. Ṣe ni dókítà ní cardiac arrest.
Ah. Ah, wọ́n láti wá o.
Gbogbo àwọn dókítà yòókù bẹ̀rẹ̀ sí ní sá fún mi.
Take it easy, ọ̀ ṣe ṣe báyìí náà. Ọ̀. Sister mi, wọ́n náà wá o.
Àìtó. Ọlọ́run ti ń dojú àdúrà tì mí.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Ṣé mo ní ẹgbẹẹgbẹ̀rún ènìyàn yóò ṣubú lọ́wọ́ ọ̀tún mi, ẹgbẹ̀rún lọ́wọ́ òsì mi. Kìkìdá ojú mi lèmi yóò fi rí. Láì tó.
Sister mi.
Ọlọ́run ní ibikíbi kì yóò súnmọ́ àgọ́ mi.
Ah. Ìpìlẹ̀ mo wá solution sí ẹ. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ní sùúrù, mò ń bọ̀, ṣe gbọ́, mò ń bọ̀. Ẹ pẹ̀lẹ́. Ah. Ẹ mo fẹ́ pé báyìí sùúrù, ẹ dúró, ẹ dúró náà, ẹ dúró, sister mi, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ calm down, ẹ má, ẹ dúró náà. Ìpìlẹ̀, ìpìlẹ̀, ẹ jẹ́ tani mo wá fẹ́ pé báyìí, ṣé ó ti lọlẹ̀, pẹ̀lẹ́, ìpẹ̀lẹ́, ìpẹ̀lẹ́, ẹ dúró, ẹ dúró, ẹ calm down.
Touch not my anointing and do my prophet no harm. And do not.
Solomon.
Yeah.
Solomon. Solo. Jọ̀ọ́ má bínú, ẹ̀mí lè mọ̀ pé.
Ẹ mẹ́ta ló pè mí, kí ló dé?
Ó ṣe. Solo, mo fẹ́ kó mọ̀ kọ́kọ́ wípé èmi àti ẹ àti kúrò ní tọ̀rẹ́ àti di tẹ̀gbọ́n tàbúrò, a kì í ṣe ọ̀rẹ́ mọ́, ọmọ ìyá ni wá. Solo talk say I no go blow, tó bá ti gbọ́ orin rí Wizkid ló kọ́.
Yeah,
Ó ṣe. Ṣọwádìí mo wá fẹ́ bẹ̀ lẹ́bẹ̀ kan, ibi tó bá di ọmọ yẹn mọ́, jọ́ ń tòrò lọ́hùn fẹ́ kó tu. Etí mi ti kún gbòòrò. Jọ, mo dẹ̀ mọ̀ pé tí n bá bẹ̀ sọ̀rọ̀ àgbọ̀ kòkò túlẹ̀ kó lè kó máa láyọ̀ tàlàfíà jọ́ ń tòrò lọ́hùn, ọ̀rẹ́ mi jọ.
Dàpọ̀! Dàpọ̀! Oh my goodness, ó disappoint me ṣá. Tó bá ní omi ló máa ṣe ẹja jiná, máa jiyàn ẹ̀. Tó bá sọ pé ṣé Dàpọ̀ mọ̀ mí, tó ń sọ fún mi pé kò mọ̀ mí, máa jiyàn ẹ̀. So ó mọ̀ mí? No, ìwọ náà gbàgbọ́ pé mò ń ṣe Fọlákẹ́. Tó bá wà mí tó ti ń sọ́ńtà, ó yẹ kó jà ń bẹ̀ ni.
Oh, Solomon, mo ti jà pa, wọ́n lè ti nà mí pa, ó lè ti wá sún mi. Torí ẹ̀ mo ṣe ní kí wàá bá ẹ̀ kó tó tó lọ, ọ̀rẹ́ mi ní ò lè parọ́ fún mi, mo dẹ̀ mọ̀. Solo, èèyàn máa ń change.
Lóòótọ́ Fọlákẹ́ ṣe nǹkan tó dùn mí. Fọlákẹ́ break heart mi. Kò sí, mi ò ever, mi ò rórí pé kí n ṣe nǹkan burúkú sí Fọlákẹ́. Mi ò dẹ̀ lè ró láíláí. Ah, ẹni tí mo love ni now. Kí ló tó ń sọ̀rọ̀ báyìí mi á ṣe Fọlákẹ́? Ah no, mo wà disappointed.
Dàpọ̀ bọ̀dá o. Solomon, mo mọ dáadáa, ṣùgbọ́n lẹ́mi mi. Kò tún lè kojú kò mọ̀ máa látàlàfíà dóńtò lọ. Wo ọmọ ènìyàn máa ń ṣe Ọlọ́run Elédùmarè máa ń dáríjì wa. Ó lè dáríjì ọmọ tó lọ lọ́wọ́.
You still don't believe me.
Kò sí wàhálà. Wọ́n ti fẹ́ kúrò tó wọ́n wípé àgbà tó lò fọ́ kà ọmọ máa ṣe kí àjẹmẹ́ta kọ́.
Màrúgò. Ah.
Ohun tẹ́rí kò wú koríko.
Please, please. Báwo ni màá jẹ́ sí?
Ọlọ́run ò ṣe é gbèjà. Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Àtẹ̀dí aláìgbọràn.
Àlàáfíà sà.
Ah, báwo ni pẹ̀lẹ́?
Ah, mo wà okay. Ah, ó rẹ̀ mí gan.
Pẹ̀lẹ́.
Bọ̀dá mi, ọ̀dọ̀ Sister Fọlákẹ́ mo ti ń bọ̀. Ṣé rí condition tí mo bá Sister Fọlákẹ́, ó lágbára gan. Ẹ̀rù bà mí débi wípé mo dẹ̀ bẹ̀rẹ̀ sí í sunkún fún Sister Fọlákẹ́.
Because mo rò pé kí ni nǹkan tó lè ṣẹlẹ̀? Kí ló lè ṣe Sister Fọlákẹ́ tó máa le tó yẹn? And mo wá rò nǹkan kan. Inú ìrora ni Sister Fọlákẹ́ wà. Ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ pé àbúrò yín ni mí.
Bẹ́ẹ̀.
As a matter of fact, èmi ni wọ́n bí lé yín. Mo mọ̀ pé Sister Fọlákẹ́, mo mọ̀ pé ẹ̀yin ò ṣe kànú, ẹ lè ṣe wọ́n. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ lè ṣe wọ́n, mo mọ̀.
Ó mọ̀ bẹ́ẹ̀.
Nǹkan tí mo kàn wá ń rò ni pé ẹ mọ̀, since tó jẹ́ pé church yín náà ni Sister Fọlákẹ́ máa ń wá. Tẹ́yin dẹ̀ jẹ́ bí ẹ̀yin lolórí ìjọ. Mo kàn ń rò ni pé tẹ́ bá lè jẹ́ kí wọ́n gbé Sister Fọlákẹ́ wá sí church yín, kẹ́ ṣe prayer fún wọn, kẹ́ lo anointing yín fún wọn, mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run máa mú wọn lára dá.
Ah, wo àbúrò, jẹ́ kí n fi kinní kan yé ẹ. Sórí tí wọ́n bá ń pè ọ́ ní ìránṣẹ́ Ọlọ́run tàbí òjíṣẹ́ Ọlọ́run, ó ti láwọn nǹkan tí ó ti forí là kọjá.
Yes.
Ó ti láwọn temptations oríṣiríṣi lọ́tùn lósì, àwọn ọfà oríṣiríṣi, ogun oríṣiríṣi. Ṣùgbọ́n tó bá ti sọ pé ẹni tó forí tì dópin lágbára, Ọlọ́run á fún ní agbára.
Yes.
Kóhun tó bá dìde láyé, á bá dé lọ́run.
Bẹ́ẹ̀.
Tó yé?
Bẹ́ẹ̀ sir.
Kò wá ní jẹ́ nǹkan tí ó máa jẹ́ inú dídùn Ọlọ́run kí ẹ̀dá kan kó wá máa sọ̀rọ̀ òdì sí lákọ̀ọ̀kọ́ àbí kó fẹ́ ṣe ń jàmbá. Tí o bá lọ sí orin Dáfídì 105, 105 verse 15, wà á rí bẹ́ẹ̀ tó sọ pé má ṣe fọwọ́ kan ẹni àmì òróró mi, kò sì má ṣe prophet mi ní jàmbá. Ìyẹn ni gbogbo yín máa ń gbọ́. Ṣùgbọ́n ó ẹ̀ mọ nǹkan tó wà ní ìsàlẹ̀ ọ̀rọ̀. Àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹni tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ sí wòlíì Ọlọ́run. Àwọn yẹn ló ṣẹlẹ̀, kì í ṣe pé èmi ni mo ní nǹkan against ẹ. Ó gbé ìgbésẹ̀ àti sọ mí di ẹni lẹ́lẹ̀ ni. Ọlọ́run ò kàn gbà fún mi. Èmi wá pinnu gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara pé èmi àti ẹ ò ní ní nǹkan papọ̀ mọ́ débi wípé màá fẹ́nu mi gbàdúrà fún. Mi ò ní ṣépè fún ọ, ṣùgbọ́n mo kà sí ẹni tí Bíbélì sọ pé tí ojú ẹ̀, ojú ọ̀tún ẹ̀ tó bá ń jẹ́ kó kọsẹ̀ ní ìlànà tí Ọlọ́run sọ pé ká máa rìn, yọ kúrò. Ó já sí wípé tí èèyàn kan bá fẹ́ jẹ́ kó dẹ́ṣẹ̀, yọ kúrò. Bẹ́ẹ̀ ni mo fi ṣe ọ̀rọ̀ Sister Fọlákẹ́. Mi fẹ́ bá wọn ní nǹkan papọ̀ mọ́. Ṣó yé?
Mo understand. Ṣùgbọ́n olórí ìjọ ni àgbàlagbà ni wọ́n.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Àgbàlagbà ò dẹ̀ kí ń bínú tán. Mo wá ń fi Ọlọ́run bẹ̀ yín. Mo fi Jésù Kristi bẹ̀ yín. Àmọ́ ká tẹ̀ sọ pé bóyá Sister Fọlákẹ́ àwọn ò mọ Ọlọ́run tó ni wọ́n ṣe wúrú ìwà tó wù ńjọ́ yẹn. Pásítọ̀ lẹ́yìn, ẹ̀yin mọ Ọlọ́run jù wọ́n lọ. Ẹ ṣe má fòrò yàrá àti pé kẹ́ ti ara Sister Fọlákẹ́ kẹ́ fi sin Ọlọ́run. Ẹ kò jẹ́ ká gbé wọn wá kẹ́kọ̀ọ́ fi pray fún wọn. So,
Ìgbà tí ó fìyà jẹ mí, ẹ jọ̀ọ́ kí lè fi bẹ̀ ọ́?
actually Ọlọ́run la fi bẹ̀ wọ́n. Àmọ́ ẹ mọ̀, pásítọ̀ lẹ́yìn. So mo feel pé ẹ̀yin ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ló ń jà lọ́wọ́. Ó lọ́ra láti bínú, ó sì pọ̀ lé àánú. Ṣùgbọ́n tó bá gbé ìṣe ẹ̀ dé, tó lè jẹ́ sọ ẹ̀ náà pé mo ń prepare fún sermon Sunday. Ṣùgbọ́n.
Orun tẹ́rí kò wú koríko. Àsọtẹ́lẹ̀ ti dúró. Ọlọ́run ò ṣe é gbèjà. Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Àtẹ̀dí aláìgbọràn bomi ń gbóná ọba mi nìyẹn o. Bẹ́ẹ̀ ni ọba mi ni.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Yeah. Wo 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 wo, ẹ má pa mí náà. Ṣé mi ò try ni? Ṣé mi ò gbìyànjú tó ni? Gbogbo tí mo kó dé náà láti abroad, orí ẹ̀ náà ni mo ná lé. Everything, every garment tí mo kó dé, orí ẹ̀ ni mo kó everything, orí ẹ̀ ni mo rún sí. Ṣé o fẹ́ pa mí ni? Ibo la gbé ẹ dé? Hospital wo la gbé ẹ dé? Wọn ò rí nǹkan tó ń ṣe ẹ náà ni. Mo try tó now. Eh? No, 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 I just have to go back. No, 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 mo ń padà ní mo ń padà ní tèmi nìyẹn. Òun ni mo wà nínú bíbà tí gbogbo ẹ̀ tó ń rùn tó ń ṣe kí ní sí mi lára yìí. Ẹ́ sórí kí mosquito bite bá jẹ mí lásán pẹ́rẹ́, ẹ́ wàhálà ní fún mi ní London, wàhálà ló jẹ́ sí mi lọ́rùn. So ọgbọ́n pa infection control ní UK, you see, pé mo wà nínú yàrá lásán, mo ti ń wà infected already. Ẹ lè bá tèmi jẹ́ náà, kò easy. Anyway, pé mo tiẹ̀ wá sọ fún ẹ pé mo ń lọ, ó yẹ kó really appreciate ẹ. Ọkùnrin mélòó pẹ̀lú ìṣòro kan tí mo ṣe fún ẹ? Ring tó dáa pọ̀, ó ti fún mi nǹkan mi padà, mo ti gbà á. So kí ni mo ti fẹ́ máa dúró ṣe? I just have to go. Mo ń lọ tèmi, mo ń lọ.
Ẹ bọ̀ ọkùnrin, ṣé ń sìn lè wá fẹ́ fi wọ́n lẹ̀ ni? Ẹ lè mọ̀ pé kú yín ló ń kú lọ.
Ǹgbọ́ ṣé o gbọ́, ṣé o gbọ́, ṣé o gbọ́dọ̀ lẹ́nu ẹ̀yẹ báyìí sí? You see, you see, ikú tèmi ló ń kú lọ. Báwo lè kú tèmi lọ? Ẹ́ ṣé ó ti lóyún sínú ni? Tá a bá ní bóyá oyún tó ní sí tó ní síkùn ló ń fún problem. Àbí ṣé mo ti fi ring sí lọ́wọ́ ni? Àbí mo lọ sórí ọ̀tà lójú ti ẹni? Dá lóhùn náà, ṣé mo ti ṣìyàwó pẹ̀lú ẹni? Nothing like that. Ikú mi ló ń kú lọ. Òun kú parẹ́ lọ ni mẹ́. Òun kú parẹ́ lọ ni o.
Gbogbo burú gan-an.
Mo burú.
Gidi.
Sọ fún àìsí ẹ̀ kó burú.
Mọ̀ tí ń lọ. Sísá mi, ẹ má wòrí, ẹ má kì í ṣe gbọ́. Ọlọ́run á ṣe ètò dà fún yín, mo ṣòpẹ́ máa tó kúrò ní àìsàn tẹ̀wá yìí. Ọkùnrin gidi tó ju ohun kúkú lè lọ́lọ́run máa ṣe fún yín. Má kí má ṣe báyìí.
Láìtọ́.
Má.
Mo lè túrọ̀. Ṣebí Kúnlé tí pásítọ̀ lẹ́mìí mímọ́ ló máa bá mi kalẹ̀ ni. Kúnlé tó máa dúró tì mí lọ́jọ́ ìṣòro.
Sísá mi, Ọlọ́run ṣe ọkùnrin tó dáa fún yín. Ọlọ́run ṣe ètò dáa. Èmi láìpẹ́ bá ti ṣe báyìí. Ẹ ti owó condition tẹ̀wá. Ìwọ ìṣọ̀kan yín, ọkọ yín Ọlọ́run máa pèsè ẹ̀. Èmi mọ̀ kí
Ọlọ́run ọba ọba, èmi àwọn wọlé, Ọlọ́run ọba mi dá, ìwọ ìgbọ́ ọkùnrin, Ọlọ́run ẹlẹ́ṣẹ̀ sí mi, lórí ní gbogbo ẹ̀ṣẹ̀ mi, lọ́rọ̀ sí mi, lọ́rọ̀ rẹ̀ sí mi. Mo kúrò nínú ìṣòro mi. Olúwa wọ ní mọ́, Olúwa ṣàánú fún mi.
Èmi pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Olúwa ṣàánú fún mi.
Apẹ́ mú sọ̀rọ̀. Obìrìkìtì láyé dẹ̀dà. Obìrìkìtì láyé dá. Obìrìkìtì láyé láyé dá.
Babes, jẹ́ kí n gbọ́ ìmọ̀ràn tó ní láti fún mi because ọ̀rọ̀ sísá mi ti sú mi gan.
Nǹkan tí mò ń sọ ni wípé bàbá kan wà nílùú wa lọ́yọ̀ọ́, bàbá tí mò ń wí, bàbá ìgbóná bíi ṣọ̀pọ̀nná, kódà ẹgbẹ̀jì olóògùn báyìí ló máa ń pe bàbá yìí. Wo gbogbo àwọn tó wà ní street wa báyìí, gbogbo àwọn tó wà ní area wa báyìí, bàbá yìí igi lẹ́yìn ọgbà fún gbogbo wọn ni. So èmi wọ́n wò wípé tó bá lè bá a sọ̀rọ̀, ká gbé wọn lọ síbẹ̀, bóyá a máa rí solution.
Oyin, ó dẹ̀ mọ orú ẹ̀gbọ́n tí mo ní, èmi àti ẹjọ́ mọ orú ìwà tó wà lọ́wọ́ ẹ̀. Kò ní gbà. Àti mi ò lè mú oògùn dání báyìí, ká má ṣe sọ pé kó fi sínú ara, ó lè sọ pé kóun kú lọ́jọ́ tí irú nǹkan báyẹn bá ṣẹlẹ̀.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí.
Ìwọ náà ló máa mọ bó ṣe máa pẹ̀ tí wọ́n tó máa convince wọn tá máa ṣe tá ṣáà máa lo one plus one papọ̀. Òkè ṣé bó ṣe wà yẹn, ṣé bá ṣe máa fi wọ́n sílẹ̀ tó máa wà for life nìyẹn tá ní rí solution sọ̀rọ̀ wọn? No na, wọn máa láti wá nǹkan ṣe sí i.
Babes, ma try. I can only try. I can't do much tó bá ti dọ̀rọ̀ irú nǹkan báyìí. But màmá gbàdúrà pé kó ń gbọ́ náà ni.
A máa try náà ní àní choice. Kára wọn yá náà la wà after. You understand?
Ìdùnnú tèmi náà ni pé kára wọn yá, bó sister mi ò ní gbọ́.
Wọ́n máa gbọ́, wàá pẹ̀ tí wọn náà ni. Wàá pẹ̀ tí wọn ni. Èmi kò tẹ̀ fẹ́ lọ wò wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ilé tó wà yìí sí ìwò dà, jẹ́ kí n wọlé kí n change so that I lè kú jọ máa lọ sọ́dọ̀ wọn.
Mo lè sọ mi ṣe rí tí lè kún mi ronú properly.
It's okay. It's okay. It's okay. Everything máa wà okay. Ṣó ti gbọ́? Jẹ́ kí n lọ change.
Bóyá mo ti ṣe tán, mo ti ready.
Alright, mo bọ̀. Okay, ó ṣe.
Ibo lọ̀rọ̀ yìí dá lọ? Ibo lọ̀rọ̀ yìí rẹ̀? Ibo lọ̀rọ̀ yìí dá rẹ̀?
Renew right spirit within me. Cast me not away from your presence, O Lord. Take not your from me. Restore the joy of my salvation.
Ojú oorun tẹ́ rí kò wú koríko.
Ọlọ́run ọba mi ni ó. Right spirit within me.
Ọlọ́run ò ṣe é gbèjà. Àtẹ̀dí aláìgbọràn bomi gbóná ọba mi nìyẹn o.
Olúwa dáríjì mi, Ọlọ́run ọba dáríjì mi.
Ojú la ń wo inú ẹ̀dá jìn.
Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ mi ló fa gbogbo àdánwò ìdáríjì mi, Olúwa bá fi mí sílẹ̀.
Àtùpà
Ayé kò sẹ́ni tó lè bá mi ṣe tán.
ó máa ń gbọ́ tẹnu ẹja.
Olúwa tú mi sílẹ̀.
Àtùpà kò rí di ara ẹ̀ o.
Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi, Olúwa jọ̀ọ́. Ó tún bọ̀. Olúwa, Jésù, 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 Jésù. Ṣàánú mi.
Àtùpà.
Ẹlẹ́gbọ̀n,
Ó ga pàdé ẹ̀.
báwo ni gbogbo UK?
Àìrọ̀ o, UK kẹ̀ lọ́nlọ́n. Wo Ondo State mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo ti ń jayé bí alákatá ń tèmi.
Bọ̀ UK nọ́mbà yín kọ́ lélẹ̀.
O ṣe nọ́mbà mi torí báwa la UK ṣe máa ń ṣe nìyẹn, mo dọ́gbọ́n sọ̀rọ̀ nọ́mbà yẹn o. Ìtọ́jú ara bí ni.
Ó yẹ kẹ́ ẹ yọjú sí babe yẹn o.
Ok, ẹ máa rí, máa rí, máa rí, máa rí. Màá ṣe bóyá sọ̀rọ̀, máa rí.
Ok ẹ̀gbọ́n, ẹ má fẹ́ ọmọ mo gba Jésù mọ́ o boss. Ọmọ mo já sí ni kẹ́ fẹ́ǹsì o. Ẹ ṣáà mọ̀.
Exactly.
Ok. Ìgbà wo ni IB yẹn máa wá jáde? Ok ẹ̀gbọ́n, ẹ tó bá ti jáde náà ẹ tètè pè mí. Kẹ́kẹ́ ká ọ̀gán ká arrange ara wa. Ok. Èmi gan mò ń jáde lọ́sìn, mo sáré wọ town.
Màá bẹ̀ sọ nígbà ṣá. Ọ̀rọ̀ ẹ̀ ṣe.
Ok ẹ̀gbọ́n.
Ìjọba tó jẹ́ ẹ̀jẹ̀.
Mr. Kunle, Ewele.
Obìnrin dé o, owó jíjẹ yìí náà ni o. Ọ̀rẹ́ mi ni mò ń bá sọ̀rọ̀, ọ̀rẹ́ bí àbúrò mi ni.
Ṣe ṣú ọ̀pọ̀ rẹ̀ yín ló bá yín sọ̀rọ̀ tán sìn?
Ah, trust me, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi, Ọlọ́run, trust me. Òun ṣobìnrin. Ṣé èèyàn máa lóru wọ̀ báyìí lẹ́gbẹ̀ẹ́? A tún máa wẹ́lòmíì kiri. Olórí burú ọkùnrin lè ṣòro yẹn. Look at you. Gbogbo yẹn young tó dùn lójú ọmọ tó jọ. Máa no no no. Jọ̀wọ́ jáde.
Ṣé kìí ṣe pé nǹkan mi ṣá?
Ẹ ẹ̀ẹ̀kan kẹ̀ rárá o, ká má rí gbọ́. Ṣọ́bù wíìkì lẹ́ẹ̀kì ṣe wedding ṣá. Bọ̀ ká ní mo ṣe wedding yẹn, báwo ni ìjókòó pẹ̀lú àti ṣe máa wáyé? Ó yẹn sì, I'm promising you one thing. Mo ti ń plan láti joy. Máa mú ẹ travel.
You mean it?
Nǹkan tí mi bá ní ṣe mi ní sọ.
Are you serious?
Trust.
Oh.
That's my baby. A jọ máa lọ sí UK níjà.
Àsọtẹ́lẹ̀ ti dúró. Ọlọ́run ò ṣe é gbèjà. Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó.
Ọ̀rọ̀ ẹsẹ̀ má fẹ́ sún èmi o. Ṣojú pé bóyá ẹni pé ẹ̀kọ́ ọ̀sẹ̀ lọ lẹ́sẹ̀ lẹ́ẹ̀dì nǹkan tó tóbi báyìí.
Mi ò máa rí Ọlọ́run rí. Mo ṣe tán ní church ìjọ tá a sọ yìí. Mo lè fẹ́ máa lọ́lé, mo ṣe mọ́tò. Kí n kàn fẹsẹ̀ wọlé. Mo kàn fẹsẹ̀ gbá ibi inú ilẹ̀kùn láàárín yẹn lásán. Ló bá tán. Wọ́n di ìbò tó dẹ̀ sí dùn, kò dẹ̀ kò sí ọ̀kan bẹ́ẹ̀. Jẹ́ kí nígbà míì gbogbo ló ń gbé fún báyìí. Màá máa fi pain yẹn. Seriously ni o. Seriously jẹ́ pé mo ní fìlẹ̀ kọ̀ọ̀kan wà níbi máa sùn tí wọ́n fẹ́ dìde lórí bẹ́ẹ̀. Wọ́n dàbí pé gbogbo apá bíi báyìí. Lílẹ̀ ò ti paralyze ọmọ tó máa jẹ́ ká lè.
Ok, kí wàá ní àwọn dókítà sọ?
Wọ́n fún mi ní oògùn àti relief pain pé tí máa ń lò ó, jẹ́ kó lọlẹ̀.
Kò lè lọlẹ̀.
Kó lọlẹ̀.
Ẹ̀gbọ́n mi, kí n má tàn yín, ọfà ni o.
Mo kúkú mọ̀ pọ̀ fà mí. Àìmọye ọfà gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run àti wọ́n kọ́ pé ẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Wọ́n á lọ sáwọn ìlú tó jẹ́ pé wọn ò tí ì mọ Ọlọ́run. Àìmọye ọfà. Gbogbo ẹ̀ la máa rí ìgbà tó máa lọ. Àmọ́ mo ti gbàdúrà, mo ti gbàwẹ̀ lórí dáadáa. Kò yé mi mọ́ o. Kò yé mi mọ́ o.
Kò yé mi náà. Èèyàn fẹ́ wọ mọ́tò, ó kọsẹ̀. Ó ṣe wá di nǹkan tó wà nílùú.
Ọlọ́run ló wò bẹ́ẹ̀.
Ibo lọ̀rọ̀ yìí dẹ̀ lọ? Ibo lọ̀rọ̀ yìí rè?
Ẹ pẹ̀lẹ́ sísá mi. Ah, kí ni yẹn pọ̀ o?
Ah, ó pọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Oríkùn mi tẹ̀ fúyẹ́ díẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ara mi balẹ̀. Ṣé ló kàn jáde?
Pọ̀ o.
Kò jọ bí omi, kò jọ bí ọyún, kò tiẹ̀ yé mi.
Ìdọ̀tí ni.
Ah, ara mi balẹ̀ díẹ̀.
Pẹ̀lẹ́.
Ara mi wá fúyẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ikùn yẹn kò ti lọlẹ̀, ó lọlẹ̀, ó lọlẹ̀.
Kò mí lọlẹ̀. Ah, Olúwa ṣeun.
Ẹ pẹ̀lẹ́, rest díẹ̀ nù.
Olúwa ṣeun láti kọ́.
Ẹ pẹ̀lẹ́. Ṣé bá yín mú mi wá?
No, no, no. Bá lọ mọ pa. Yé, ó dàpọ̀ tuntun bọ̀.
Ẹ sáré lọ, ẹ sáré lọ, ẹ sáré lọ, ẹ pẹ̀lẹ́.
Tuntun bọ̀, tuntun bọ̀.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ó ti pọ̀ jù.
Òun yìí pọ̀ o.
Ojú ọ̀run tẹ́ rí kò wú koríko. Àsọtẹ́lẹ̀ ti dúró. Ọlọ́run ò ṣe é gbèjà. Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Àtẹ̀dí aláìgbọràn bomi ń gbóná ọba mi nìyẹn o.
Ọlọ́run ọba o, tó bá yẹ pé lóòótọ́ ìwọ ló lọ́run, tó jẹ́ pé lóòótọ́ ìwọ ló dá ọ̀run òun ayé, tó jẹ́ pé lóòótọ́ o ìwọ ló sọ pé kí ẹran jáde tí ẹran jáde, tó bá yẹ pé lóòótọ́ ìwọ ló mú obìnrin jáde nínú ọkùnrin, bàbá, tó bá yẹ pé lóòótọ́ ìwọ ni kìnìún ẹ̀yà Júdà, tó jẹ́ lóòótọ́ ìwọ ni kábíyèsí ọ̀gbàgbà tí ń gbọ́mọ rẹ̀ nínú ọ̀fìn ayé, tó jẹ́ pé lóòótọ́ ìwọ ni arúgbó ọjọ́, Pé lóòótọ́ ìwọ ni èmi ni tí ń jẹ́ èmi ni. Tó jẹ́ pé lóòótọ́ ìwọ ni èmi ni má ṣe bẹ̀rù. Tó jẹ́ pé lóòótọ́ ìwọ ni kìnìún ẹ̀yà Júdà. Tó jẹ́ pé lóòótọ́ ìwọ ni El Shaddai, Elohim. Tó bá jẹ́ pé lóòótọ́ ìwọ ló dá oòrùn, ìwọ ló dá òṣùpá. Tó jẹ́ pé lóòótọ́ ìwọ ló rán mi, Pastor Samuel, tó ní kí n máa ṣe iṣẹ́ ìránṣẹ́ lábẹ́ rẹ̀, Olúwa. Ẹ̀gàn bà mí, Olúwa. Ó sì sọ pé nǹkan kí nǹkan tí ó bá ń bìmọ̀ lẹ́yìn rẹ̀, níwájú rẹ̀, tó dẹ̀jọ́ mọ́ lọ́hùn, kò ní ṣe ṣe fún. Olúwa, tó bá pé lóòótọ́ ìwọ ló sọ pé kí n máa nìṣó, pé no weapon fashioned against me shall prosper. Olúwa o, gbogbo ègún tó wà nínú Bíbélì yìí pátápátá látòkè délẹ̀, mo fẹ́ kó bá mi dàpọ̀ Sister Fọlákẹ́, kó máa wá, kó máa rí, kó máa rí bá ti ṣe bí ó ṣe wà ní Bíbélì nípa àwọn ọ̀tá èèyàn. Olúwa, bá mi dáàbò. Kó wá jẹ́ pé ìjọkíjọ tí n bá lè fi ẹsẹ̀ mi rìn mọ́, tí ó dẹ̀ ṣe é ṣe gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ìjọkíjọ tí n bá lè fẹsẹ̀ mi rìn mọ́ pátápátá tí mo dàgbà, tó lè jẹ́ pé ó dá mi lójú pé máa dàgbà, máa dògbò kí yẹn tó ṣẹlẹ̀, kò tiẹ̀ ní wá ní ṣẹlẹ̀ rárá rárá, torí mo sin Ọlọ́run pẹ̀lú gbogbo agbára mi. Ìjọ yìí ni kí ègún tó wà lórí ẹ̀yìn kó rí kúrò, àìjẹ́ bẹ́ẹ̀ kó máa bá lọ bẹ́ẹ̀. Lọ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa.
Ah, pásítọ̀. Ah, Olódùmarè gbà mí o.
Daddy. Ṣé ọwọ́ yín ló yẹ ká ti bárù nǹkan báyìí? Tí mo dẹ̀ bá yín sọ ní bàbá, tí mo bá yín sọ ní kọ̀kọ̀. Mo bá yín sọ gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run, mo tún bá yín sọ gẹ́gẹ́ bí adé orí mi. Mo bá yín sọ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn Ọlọ́run. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń wàásù, ẹ̀ ń preach against àwọn tó máa ń wà adín tán kì í lè forgive. Kí lè wá fẹ́ máa sọ fáwọn ọmọ ìjọba yìí, àti pé ojú wo gan lẹ fẹ́ kán máa fi wò yín? Lórí pé yàn ṣẹ́yìn ẹ wá gelégùn. Kìtì ẹ̀ tí wá kí n ṣe pé ẹ dédé gelégùn kan o. Ẹ wá ní gbogbo ègún tó wà nínú Bíbélì pátápátá kó máa tẹ̀lé.
Ah! Olódùmarè o.
Pásítọ̀, ilé ìkọjá ẹ̀.
Ah!
But pastor, you disappoint me. Ẹ disappoint me. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀yin ni gbogbo wa ń wò lókèrè.
Àbí?
Ẹ̀yin ti gbàgbé nǹkan tí ìwé Roman sọ ni. Ó sọ wípé ìwọ má ṣe jà fún ara ẹ. Èmi ni Ọlọ́run ẹ̀san.
Bẹ́ẹ̀ni.
Máa gba ẹ̀san. Nínú ìwé Exodus, ó ní èmi yóò gbèjà rẹ kí ìwọ yóò sì sinmi. Ṣé ẹ fẹ́ dágbèjà ara yín ni? Ká gbọ́ pé Sista Fọlákẹ́ ṣẹ̀yìn. Sista Fọlákẹ́ jẹ́ kí ẹran ara kí ó gba àyè láyé wọn. Ẹ̀yin ń kọ́? Where is the place of the Holy Spirit in your life? Àbí tó bá ṣe pé Joseph lọ́jọ́ kìíní àná, nígbà tó Ọlọ́run gbé dìde, ṣó wá pẹ́ padà lọ pé ìyàwó Pọ́tífà ní pé wá ń bí o, ó yá wá dúró? Kò wá sọ pé nípa irọ́ ni pé mo fẹ́ bá bẹ́ẹ̀ lò pọ̀.
Èyí mi.
Ẹ̀yin kọ́ lẹ máa gbèjà ara yín jà. Ọlọ́run ti gbèjà yín jà, pásítọ̀, ẹ̀yin olùṣọ́ àgùntàn tó yẹ kẹ́ máa kó àwọn àgùntàn jọ, tó wá jẹ́ ẹ̀yin lẹ wá ń fọwọ́ dànù. Ah no, you disappoint me.
Ah, sísítà mi, ẹ ṣe wọ nìkan disappoint. Ẹ fẹ́ gbọ́? Alàgbà, èmi gan wo disappoint jù. Èmi tó wá mú wo totally, mo tó mú kún ní orí, mo wà totally disappointed on you. Because of sister Fọlákẹ́mi, ó ṣe ẹ́, ó ti wá tó wá gbé odidi ègún púpúpúpú, wọ́n pẹ́ lówó ẹ̀. Ìgbésí ayé bẹ̀ sí di borúkúmuṣu, àwa ọmọ àjọ gan ẹ̀ ní rest of mind. Torí kí ni? Ẹ ṣàwédé ka Bíbélì ní ojoojúmọ́. Mósè gan ló kó ọmọ Ísírẹ́lì nígbà ọmọ Ísírẹ́lì mú inú bí òun ló fi hàn yín ní gbẹ̀bẹ̀. Ó dà kó mọ fúnlẹ̀ lérí, Ọlọ́run bu ègún, ó bu léwo Mósè náà.
Èfúlẹ̀ ìlérí wọn náà wò ní ká ní ojoojúmọ́. Ẹ̀sà, this is Fọlákẹ́ tó bá jẹ́ fi sùn pa ẹ́ ní ọmọ kẹ. Gbogbo òdílé ẹ̀ pátápátá lẹ máa ń tán tí ò kẹyọ kan. Èé o, sista church sú mi o. Nítorí pé ẹ̀sà tó bá jẹ́ pé mi mo wá ṣẹ̀yìn kẹ́. Ẹ̀sà wa lọ sí dédé Oǹdó, wà pa Oǹdó tán, wà pa àrùn tán po dédé àwọn fámìlì mi, dédé mọ́ àrùn tán po. Ẹ́ mẹ́mọ̀ tí irúfẹ́ yìí rí o, èmi máa yọwọ́ ní ìjọ wọn yìí o, máa kó fámìlì mi tó ti yé mọ́, máa kó fámìlì mi kó nínú ìjọ yìí. Ọlọ́mọ àdí ọ̀ ẹ̀sìn Ọlọ́run lọ́nà. Ẹ́
Ó ga o. Sista, ó ga gan o. Pásítọ̀ ṣe Sista Fọlákẹ́ tó jẹ́ ìkan pàtàkì lára ọmọ ọ̀jọ́. Abẹ Sista Fọlákẹ́ títí títí, ó náà wò gbọ́. Sista Fọlákẹ́ náà wá ṣe pásítọ̀. Pásítọ̀ náà abẹ̀ wọ́n títí pé ńgbà tára Sista Fọlákẹ́ ò yá, ká gbé Sista Fọlákẹ́ wá sí church. Pásítọ̀ ní rárá. Nínú Sista Fọlákẹ́ tó jọmọ ọ̀jọ́ ta fọlọ́n ta fi gbogbo nǹkan bẹ̀ tó lóun ò gbọ́, àti pásítọ̀ fúnra wọn táwọn náà jó lórí ìjọ ta fọlọ́n bẹ̀ wọ́n pé kó tiẹ̀ jẹ́ kí agbé Sista Fọlákẹ́ wá sọ́dọ̀ ọ̀ká rẹ̀ lè yá, táwọn náà sọ pé àwọn náà gbà débi kó wá lọ gbé Sista Fọlákẹ́ gégùn. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, táwa gan-an lèèyàn náà méjèèjì.
Èèyàn Ọlọ́run.
Áńgẹ́lì rẹ̀ lè jẹ́ wòlíì rẹ̀. Ó lè jẹ́ wòlíì rẹ̀. Áńgẹ́lì ẹ̀dá dẹ̀ǹbẹ̀ dá rìnrìn àjò. Ó mẹ́ta lọ́mọ ní. Ojú oorun tẹ́ rí kò wú koríko. Àsọtẹ́lẹ̀ ti dúró. Ọlọ́run ò ṣe é gbèjà. Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Àtẹ̀jẹ́ aláìgbọràn bomi gbóná ọba mi nìyẹn o. Bẹ́ẹ̀ ni ọba mi ni. Ojú là ń wò, inú ẹ̀dá jìn. Inú jìn jọ̀run lọ. Ta lè nìyàn Ọlọ́run gangan o? Ta lè nìyàn Ọlọ́run gangan sí ta? Èèyàn máa ń yé. Àtùpà òrídìí ara rẹ̀ o. Àtẹ̀gẹ̀rẹ̀ ó máa gbọ́ tẹnu ẹja. Àtùpà òrídìí ara rẹ̀ o. Àràmàlà ó máa gbọ́ tẹnu apẹ́. Obìnrin kìí tí láyé